Ọjọ́ 7 lèmi lò nínú igbó yẹn tí mo fi kí n tó jáde.
Torí pé ń ran àwọn èèyàn lọ́wọ́.
Torí pé mo ràn àwọn èèyàn lọ́wọ́. Mo pàdé ọmọ Nàìjíríà kan tó jẹ́ ọmọ bíi ọmọ Delta. So òun ń lọ pẹ̀lú ìyàwó àtọmọ. Ìyàwó dẹ̀ lóyún sínú, oyún oṣù bíi 7.
Wọn àwọn náà ń fẹsẹ̀ rìn.
Àwọn náà fẹsẹ̀ rìn.
Ìyẹn lè o.
A bẹ̀rẹ̀ sí ń pariwo, wọ́n á ní ká mọ́ pariwo mọ́ o. Tá a bá pariwo ń bì, wọ́n ti máa mọ̀ pé àti ṣìnà, wọ́n bọ̀ wá ká wa mọ́ bì. Ìsára kan pa wá, ọ̀rọ̀ kó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ní lára wọn á gba gbogbo ẹ̀. Tá a bá rà àánú gbà ni wọn ò ní pa wá o. Lójú ọ̀nà ẹ̀ máa rọ́lẹ̀ mi, ó ti máa kú sójú ọ̀nà. Pàtó bí mílíọ̀nù, mo sọ pé bí ọ̀là ìkòkú mẹ́rin lèmi rí. Àwọn kan rí jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan láwọn pàdé bíi more than $2,000 tó yẹ pé bóyá ẹni tó ní ti kú. Ibẹ̀ yẹn wọ́n máa ń sin màálù ńbẹ̀. Àwọn wá kọ́ ahéré kan síbẹ̀. Ahéré tán kọ́ síbẹ̀ yẹn, àwọn tán síwájú wa ti gba gbogbo bẹ̀. Lẹ́yìn gbogbo bí tẹ́lẹ̀ tẹ́ ẹ ní sí tàbí tẹ́lẹ̀ rífẹ̀gbẹ́ lílẹ̀ ní màálù ti fìgbẹ́ ba gbogbo ibẹ̀ jẹ́. Mo dẹ̀ jẹ́ nǹkan tó kórìíra. Mi ò ríbi tí mo lè tisẹ̀ bọ̀, kò síbi tí mo lè dúró sí. Ọjọ́ karùn-ún yẹn ó jẹ́ pé kìkìdá omi ni, inú omi lẹ máa gbà throughout. Bẹ́ẹ̀ ni gbogbo labs mi ti ló ti fàya.
Ìtàn yín fàyà.
Nínú omi, bẹ́ẹ̀ ni.
Bí báwo, ẹja jẹ́ ni?
Ẹja ò jẹ́. Nígbà tí mo ibi kan ti wọ, ó ti di boxer lásán tí mo fi ń rìn. Gbogbo awọ ẹsẹ̀ mi pátápátá ló ya tán pátápátá. So then ìdí bàjẹ́. Torí ìdí ni mo fi ń jókòó ní country kọ̀ọ̀kan nínú mọ́tò. Mo rí country tó yẹ pé ọjọ́ 3 la máa lò ká tó lè kọjá ń bẹ̀. Ṣẹlẹ̀ mọ̀, a máa jókòó abẹ́ ti ara wa. Mo rí country mi tó yẹ pé ọjọ́ 4, ọjọ́ 2.
Lè fi jókòó sínú mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Mọ́tò ò ní dúró rárá.
Tí máa tó wá kàn dúró, kẹ́kàn ra nǹkan jẹ, kẹ́ wọnú mọ́tò padà, rẹ̀ tó ń lọ. Ó jẹ́ ìrìn àjò tí mi kì í fẹ́ máa rántí mọ́. Mi kì í fẹ́ máa, because ká ní mo láṣeyọrí lórí ẹ̀ ni, kò bá tí màá bà mí ní jẹ́ tí n bá rántí ẹ̀. Kí wá ló dé tí ilé ayé wa le tó báyìí? Kí ló tó gun ilé ayé wa tó wá nira tó báyìí? Ah, mo wá ń wúra mi pé ah, gbogbo orin tí mo ṣáà rìn nínú Amẹ́ríkà ṣá, pẹ̀lú fọlọ́, pẹ̀lú fọlọ́ sá.
Pẹ̀lú fọlọ́.
Adìyẹ bá lókun.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ó rà dẹ́dẹ́ dẹ́dẹ́.
Ẹ̀ tó la tó nírọ̀lẹ́ ò ní já sẹ́wọ̀n.
Àmín o.
Kò ní jẹ́ ká rógún ẹ̀wọ̀n. Kọ́sára ni mí, ara ní ọ̀tá mi. Ó gbàwẹ̀ gbàwẹ̀. Àwọn ọmọ Amẹ́ríkà tán sẹ̀ tí wọ́n wà tájọ wà nù dorm, ó máa sọ pé, "Thomas, what happened to you?"
Ìrìn àjò ikú, Ọlọ́run mú yín yè nínú ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kò já síbi tẹ́ ẹ fẹ́.
Èmi ni olórin ọba Okùnadé Síjúadé.
Tẹ́ máa ń kọrin fún.
Tí mo máa ń kọrin fún ọba Okùnadé Síjúadé.
Ọọ̀ni tó wàjà.
Tó jẹ́ Ọọ̀ni tó wàjà nílé Ifẹ̀.
Ijó ń bẹ lẹ́sẹ̀ mi o, ayọ̀ ń bẹ lọ́kàn mi o, ẹlẹ́dàá mi ò máa mà ṣe o, ó ti mú mi jèrè.
Àdúrà mi ti gbà, mo ti ré sí ayọ̀ gbà, mo ti gbóhùn àṣẹ. Òun ló ní kí n má bẹ̀rù, àní kí n má fòyà, kí n kọrin ìyìn. Àdúrà mi gbà ó.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá mọ̀ pé ojú ẹni máa làárí tó, ojú ẹni máa làárí ọ̀nà ẹni tí ó ga ńkọ́, wọ́n lẹ́sẹ̀ rẹ̀ ó tẹ̀rín. Ó mà lágbára o, ṣùgbọ́n bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ farabalẹ̀ láti gbọ́ ìrírí yìí.
Kí gbogbo wa kájọ rí nǹkan dìmú ńbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ah, atọ́kùn, mo kí yẹn kú ilé.
Ẹ bá ń dárúkọ yín fún àwọn èèyàn tó ń wò wá káàkiri àgbáyé.
Orúkọ mi ni Ọlátúnjí Abíọ́dún Thomas. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn mọ̀ mí sí ni CM. Olórin ni mí. So mo jẹ́ oníjùjú pàápàá, tó jẹ́ wípé bí gbogbo wa ṣe mọ Ilé Ifẹ̀ sí, mo jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé. Èmi ni olórin ọba Okùnadé Síjúadé.
Ẹ máa ń kọrin fún?
Tí mo máa ń kọrin fún ọba Okùnadé Síjúadé.
Ọọ̀ni tó wàjà.
Tó jẹ́ Ọọ̀ni tó wàjà nílé Ifẹ̀.
Ó lágbára. Mo ti láǹfààní àti gbọ́ díẹ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n yóò wù mí kẹ́ ẹ farabalẹ̀ ṣàlàyé ọ̀pọ̀ àwọn nǹkan nítorí àwọn tí ò láǹfààní àti rí yẹn àti nítorí àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ti rìnrìn àjò káàkiri àgbáyé, àwọn orílẹ̀-èdè wo lẹ ti lọ?
Tí bá ní kí n máa kà ní méjì mẹ́ta, láti kọ orílẹ̀-èdè bíi 9 sí 10.
Bíi 9 sí 10 tẹ́ ẹ ti fi ẹsẹ̀ yín tẹ̀.
Tí mo ti fi ẹsẹ̀ mi tẹ̀.
Ìrìn àjò láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè bòmíì.
Orílẹ̀-èdè Brazil.
Báwo ló ṣe rọ̀ yín lọ́rùn nígbà tí ẹ gbéra?
Gbà tí màá bára mi ní orílẹ̀-èdè Brazil, mi plan ẹ̀. Ìlú Amẹ́ríkà ni mò ń tẹpẹlẹ mọ́ pé mo fẹ́ lọ, torí mo ń wá ibi tí orin mi á ti gbilẹ̀, tá dẹ̀ ti ṣe kọ dáadáa. So mo pinnu wípé ìlú Amẹ́ríkà ni màá lọ, ṣùgbọ́n nígbà tí a bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn forí sọgi. Mo dẹ̀ rí wípé ó jẹ́ nǹkan tó dùn mí púpọ̀. Mo wá fẹ́ fárígá pé màá gba owó mi padà.
Wọn grant visa yín ni àbí kí ló ṣe?
Èèyàn tó gbétò yẹn sílẹ̀, ó ti di ètò 419. So wọ́n ti kó èrò tó pọ̀ sí, wọ́n dẹ̀ ti gba owó púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn. Ọ̀rọ̀ náà dé court ní ọdún yẹn. So gbà tí mo dé court, tí mo rí ibi tí ọ̀rọ̀ ń bá lọ, mo rí wípé ọ̀rọ̀ yẹn ò lè lójútùú. So mo dẹ́ láti wá sọ́dọ̀ àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò pé kó dá owó mi padà fún mi. Ibẹ̀ náà ti wá fi ìlú Brazil bẹ̀ mí pé Brazil làwọn ń ṣe lọ́wọ́, kí n jọ. Mo dẹ̀ ní kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe nílùú Brazil, torí mi plan ẹ̀mí ìdẹ̀mọ́ kankan much nípa bẹ̀. So wọ́n láti rọ̀ mí pé ìlú Brazil dáa, àwọn làwọn èèyàn tán ṣoríire dáadáa ń bẹ̀, pé kí n gbìyànjú ẹ̀.
Ọdún wo ni ìṣẹ̀lẹ̀ yẹn tẹ́ ń sọ?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n sọ yìí, ó ṣẹlẹ̀ ní year 2018. So ọmọ àbúrò mi kan wà pẹ̀lú mi, ìyẹn náà gbẹ́nu sí òun náà nínú òun náà gbégbèsè nípa Amẹ́ríkà yẹn. Ó tiẹ̀ pé òun ti wà lamẹ́ríkà lénìí. Ó bẹ̀ mí, "Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká lọ, ká tẹ̀ lọ dánwò, ká kúrò Nàìjíríà nígbà tí gbogbo nǹkan ò ṣe dáadáa tó." Mo wá fọwọ́ sí i, a dẹ̀ gbégbèsè sílùú Brazil. Nígbà tí màá rí wípé nǹkan ìní mi òun náà ni mo lè fi ṣe solution. Ẹ mọ̀ pé Bíbélì kan sọ ní ohunkóhun tẹ́nikẹ́ni bá ní ló máa fi ṣe ìràpadà ẹ̀mí ẹ̀. So mo láti wo pé ok, ilẹ̀ tó wà ní ọwọ́ kàtà, ká lè fi gbé ìgbésẹ̀.
Ẹ ta ilẹ̀ yín?
Bẹ́ẹ̀ ni, bíi plot méjì ni.
Láti Plot méjì.
Láti gbé ìgbésẹ̀ yẹn.
Láti san owó fún travel.
Fún travelling àti flight. So lẹ́nu kan, mo bára mi ní Rio de Janeiro. Ibẹ̀ ni mo ti migrate lọ sí Sao Paulo, níbi tí mo ti lè ráwọn elédè mi dáadáa.
Ní Brazil.
Ní Brazil. So mo dẹ̀ gbàtà débẹ̀, ṣé mi ò dẹ̀ mọ̀ ọkọ̀ ju pé ká ṣiṣẹ́ ká rówó lọ. Mo gbìyànjú odidi oṣù 3, kò síṣẹ́. Ọ̀gbà tọ́lọ̀ máa ṣe, tóṣù 3 máa parí, àríṣẹ́, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ń yíṣẹ́ yẹn mọ́.
Kó tó di pé ẹ kúrò Nàìjíríà lọ sí Brazil, ipò wo níṣẹ́ yín wà? Ipò wo lẹ́yìn gan wà Nàìjíríà?
Ojú olórin tó dẹ̀ ń tí mo dẹ̀ ń gbaṣẹ́ mi déédéé, tí mo ń gbaṣẹ́ mi déédéé. At least àwọn ọmọ tó ń tẹ̀lé mi lè sọ, èèyàn bíi 18 ló wà lẹ́yìn mi.
Tí wọ́n máa ń tẹ̀lé yín lọ sóde eré.
Mo tiẹ̀ rí nínú ọ̀rẹ́ mi tó jẹ́ bíi promoter mi tí inú ẹ̀ ò dùn sí Sí travelling yẹn títí di ìsìn, àjọṣe déédéé mọ́, torí wípé òun ò fẹ́ kí n lọ.
Sí travel yẹn.
But èmi ń wò wípé ìgbìyànjú díẹ̀ ọmọkùnrin ò tó pé kí n tún nọsẹ̀ síta, á dẹ̀ tún lè mú kórúkọ tún Gbòòrò sí.
gbòòrò sí. Greener pasture.
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tílẹ̀ ti lọ́ra.
Lọ́ra. So òun ò lè sọ pé kí n má lọ, but inú ẹ̀ ò dùn sí. Ṣùgbọ́n mo rí pé gbogbo ìgbìyànjú mi láti bá a sọ̀rọ̀ nígbà tí mo dán, kò respond. So it was ìgbà tí mo bára mi padà ní Nàìjíríà ni mo la pèrà. Ó dẹ̀ sọ fún mi wípé bí mo ṣe lọ kò tẹ́ òun lọ́rùn, torí wípé ìgbà tíṣẹ́ ń gbòòrò sí ni mo Kúrò nílùú.
kúrò nílùú. Kódà kó tó di pa padà síbẹ̀ ṣe dí èrò Nàìjíríà padà, ẹ ti wà ní Brazil.
Bẹ́ẹ̀.
Ẹ lò oṣù 3, lẹ́yìn oṣù kẹta ẹ ríṣẹ́.
Àríṣẹ́.
Irúṣẹ́ o?
Ń ṣiṣẹ́ ní company. Iṣẹ́ alẹ́ ni mo dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n owó wọn gbà yẹn, owó yẹn wálẹ̀ púpọ̀, ó kéré sówó, ó kéré gan jọjọ. Ẹ dẹ̀ mọ̀ wípé àwa tá a bá wà nílùú òyìnbó, Nàìjíríà náà ló máa ń jẹ́ burden wa, torí ẹrù bí ọmọ ṣe máa jẹ, bí ìyàwó ṣe fẹ́ jẹ, màmá wà ń bẹ̀. Ìrònú wa nípa àwọn tá a fi sílẹ̀ sílé òun ló máa ń jẹ́ nǹkan tó máa ń jẹ wá lógún. So pé kí ni wọ́n fẹ́ jẹ, so ó jẹ́ bó ṣe jẹ́ ń bẹ̀ yẹn.
Nígbà tí ẹ ti wá ríṣẹ́ tówó yẹn lẹ́ẹ̀jọ́ kékeré, báwo lẹ ṣe manage? Ṣe gbalé?
Ilé ò ṣe dàgbà. So mò ń gbé pẹ̀lú èèyàn ni, a dẹ̀ jọ ń pín owó ilé yẹn san.
Ọmọ Nàìjíríà?
Ọmọ Nàìjíríà náà ni.
Yorùbá?
Bẹ́ẹ̀ ni. So a dẹ̀ jọ ń pín owó ilé yẹn san. So ìwọ̀nba tó bá kù, máa make sure pé oúnjẹ mo fún wọn nílé. So mo sọ nínú interview kan tí mo ṣe láìpẹ́ tí ó jìnnà yìí pé tí wọ́n bá fẹ́ láwọn ọmọ ní school, màá pe tí ìyàwó mi bá lóun ò lè yọjú sí headmaster àbí principal, màá ní pé kó má worry, màá bá sọ̀rọ̀. So ó lè jọjọ́ 2 ni mo tó rẹ́ni yẹn bá sọ̀rọ̀, ó lè má tán data ẹ̀. So màá bẹ̀ wọ́n, ẹ̀ ní sùúrù, àṣírí ò ní tú o, màá sanwó àwọn ọmọ yẹn o, ẹ fún mi títí dìgbà báyìí. So màá dẹ̀ máa ní àárín ẹ̀, mo rí ibi tí mo ti ṣe lání pé wọ́n lè jẹun nílé bí ọ̀kan. Sọ ìgbà tí mo wá rí wípé owó Brazil yẹn ò lè jẹ́ kéèyàn sóríire, kò sí nǹkan bẹ́ẹ̀, nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe tán fi ń rówó mi ò mọ̀ ṣe. So èmi ò dẹ̀ kí n fẹ́ compromise. So mo rò pé kí ni nǹkan tí mo lè ṣe, ṣé a máa padà sílé ni? Nínú ibẹ̀ yẹn náà ni mo ti rí ọ̀rẹ́ tó advice pé àwọn ìlú kan wà tó súnmọ́ Brazil. Wọ́n dẹ̀ dárúkọ ìlú yẹn pé Guyana. Guyana méjì ní Guyana, èwo níbẹ̀? Ó ní French Guiana. So ok, French Guiana, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ó ṣàlàyé pé àwọn France náà colonize wọn, so euro náà ná bẹ̀. Ah, pàtí mo ti kọ́kọ́ gbọ́ euro yẹn, mo ní ìlúkìlú tó bá ti ná euro, ó yìí máa better ibi màá lọ. So mo hustle, mo sa owó jọ, because láàrin Brazil a gbé bí plane mẹ́ta ká tó dé boundary yẹn. So bá a ṣe gbéra nìyẹn. But ẹni tó sọ fún mi yẹn ti warn mi pé òun fọlọ́run bẹ̀ mí o, kí n má gba orí omi o, pé torí òun ti rìn rí, but ìgbà tó ń rí pé nǹkan fẹ́ ṣe, òun sáná sí tibí, òun dẹ̀ sùn lọ, pé tó bá máa jásíkú kó jásíkú, wọn pé so kí n má try ẹ̀. Wọ́n gbà tí mo dé boundary yẹn, mo rí wípé kò sí nǹkan tí mo lè ṣe mọ́, because owó tó wà lọ́wọ́ mi kò tó nǹkan táwọn driver tó lè gbé mi wọlé tó fẹ́ gbà. Torí pé Mi ì níwèé.
Pẹ̀lú mọ́tò.
Kò síwèé lọ́wọ́ wa, so kò sí bá a ṣe lè sanwó wọn. Then ó tún risk, because tí ó bá dé level kan tí àwọn immigration bá ti ká wa lójú ọ̀nà, wọ́n máa dà wálẹ̀, làwọn onímọ́tò yẹn máa lọ. Tó máa ti dípò àwọn fẹ́ kan àwọn immigration, wọ́n lè dà wálẹ̀ kán padà tiwọn. So kójú wa má bàa tún rí irú nǹkan bẹ́ẹ̀ làwa decide pé ok, wọ́n ti fẹ́ dá wa mọ̀ nínú ìlú yẹn, àbá ní pé.
Ẹ lò tó ọjọ́ mélòó ń bẹ̀?
A lò tọ́jọ́ bíi 5 nínú ìlú yẹn. Ìlú yẹn, a ti dé orílẹ̀-èdè tá a lọ, right, but
Kí lórílẹ̀‐èdè tẹ dé yẹn?
Orí ibi tá a lọ ní French Guiana. But capital territory wọn ni wọ́n ń pè ní Cayenne.
So it's like pé kéèyàn máa lọ sí Àbújá, kó dé Kogi.
Dá Kogi.
So láti Kogi yẹn, o gbọ́dọ̀ níwèé tó fi máa wọ Àbújá. So tí o bá níwèé, o máa rìn ní 2 hours. Ẹni tó bá lọ gborí orí omi á rìn ní 9 hours. So gbàtà rí pé kò sí means lọ, ilé tí mo dẹ̀ fi sílẹ̀ ní Brazil, mo ti kó gbogbo ẹrù mi tọrẹ ń bẹ̀. Mo ti sí yàrá lẹ̀ pé onílé o, mo ti kúrò nílé o. So gba àwọn ọ̀rẹ́ mi, mo ti drop wọn kan tí mo ṣàjọ ń bẹ̀, mo ti kó lé wọn lọ́wọ́. So ẹ̀yìn ò sí padà sí. So mo mọ́kàn lé. So àwa lọ bá oníkenú, a lọ bá sọ̀rọ̀ pé wọ́n ní canoe máa ná orí omi yẹn tó dẹ̀ lè gbé wa dé Cayenne. Wọ́n ní yes, àwọn máa ń smuggle ọjà lọ́bẹ̀. Ah, ok, àwa fẹ́ lọ́bẹ̀ ni o. Wọ́n ní kò sí problem, tá a bá ti lọ́kàn tó bá ti dọ̀là ó dà. So èló ni? Ó sọ fún wa gbà yẹn, ó lóun á gba hundred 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 euro ní tiẹ̀. So a dẹ̀ plan pé tó bá dọ̀là yẹn, a máa lọ. So ó lọ tún canoe ẹ̀ ṣe. Gbà tó dẹ̀ tó dàárọ̀ ọjọ́ yẹn, abílẹ̀ rẹ̀ time la máa gbéra, ó láago 2 ọ̀sán. Èmi dẹ̀ sọ fáwọn èèyàn mi, ẹ jẹ́ ká ní prayer, ká gbà àwẹ̀ dago 3, so that gbogbo ibi tá a bá lè bá pàdé lójú ọ̀nà, Ọlọ́run á bá wa fò dànù. So àwa nú àwẹ̀ yẹn, gbà tó di 2 gẹ́gẹ́, àgbéra. So oúnjẹ tá a lè jẹ àti ra arrange sínú mọ́tò, sínú canoe yẹn. So à ń lọ. Ìgbà tó pé one hour exactly, a ṣe prayer, a break. Bá a ṣe break tán, tá a jẹun tán, mo kàn rí wípé nǹkan kan tí mo imagine pé bá a ṣe ń lọ, omi yẹn ò jù báyìí lọ nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò.
Omi kékeré.
Omi kékeré ni. So bá a ṣe ń lọ sí lómi yẹn ló ń fẹ̀ sí. So ìgbà tó ti máa over one hour yẹn, omi yẹn ti dín ńlá tó yẹ pé ẹ lè rọ́ọ̀tún, ẹ lè rósì mọ́. Ẹ bá ti rí bí ọ̀run ni, ẹ bá wo bí ọ̀run ni, ó dẹ̀ wá lọ gan níwájú.
Omi nìkan lè máa
Ah, so ìgbà tá a break tán yẹn, mo kàn rí wípé ẹgbẹ́ mi ti máa wò báyìí, mo kàn rí pé omi ńlá kan ń roll bọ̀. Ó ṣe ń roll yẹn bọ̀, ah, ó kàn sọlu canoe yẹn ni. Ìgbà tó sọlu canoe báyìí, gbogbo àwọn agàtẹ̀ tí orí mọ́lẹ̀, ó bò wá mọ́lẹ̀ mọ́ inú canoe yẹn. Ah, bí táyà wa ti já nìyẹn. Àmọ́ bí táwa mọ́, àwọn mẹ́ta la wà nínú canoe, a lè sọ̀rọ̀ síra mọ́.
Ẹ̀ṣọ́.
So ẹ̀rù dé àti wà terrified. Mo dẹ̀ mú duvet mi tí mo máa fi ń bora, mo mú dání. So duvet yẹn brown ni. Àwa mo wá yí bo gbogbo wa lórí. Ah, but síbẹ̀ náà, ń try láti máa peep, ká máa yọjú lábẹ́ duvet yẹn. So every 5, 7 minutes lómi yẹn máa yí wá, akọlù canoe yẹn. Tó bá dẹ̀ ti kọlù báyìí, alákọ̀ọ́kọ́ yẹn tiẹ̀ serious, ó là mọ́lẹ̀ tẹ̀ méje kí canoe tó dúró.
Irú canoe wo?
Canoe onígi tó máa ń kàn múra báyìí, tó máa ń fi ọpọ́n tó máa ń fi kíní ẹ̀rọ ata tá a mọ̀ ń bí drive Wọ́n gbé engine sí lẹ́yìn òní.
Ọpọ́n. Wọ́n gbé engine sí lẹ́yìn.
So ó sọlù bí ẹ̀méje, gbé sókè, ń là mọ́lẹ̀ gbáà gbáà gbáà, gbogbo inú canoe yẹn ti domi. So ẹ̀rù bà wá, ah, wàhálà ti dé, kò lè ṣe padà mọ́, kò sọ̀rọ̀ tá a lè ṣe. A bẹ̀rẹ̀ sí fọkàn gbàdúrà, fọkàn gbàdúrà. Bẹ́ẹ̀ la ṣe rìnrìn yẹn. Láàárín kan, epo tán, canoe change epo.
Epo tán lórí omi.
Ó tán lórí omi.
Lórí ìrìn àjò.
Lórí ìrìn àjò. So ó ti ra 50 50 litre méjì extra, ó ti rà dání. So ó change pipe ẹ̀.
Lórí níbi tó ti ń change ẹ̀ yẹn, ó dúró sójú kan lórí omi ni?
Ó dúró sójú kan lórí omi.
Omi lọ lọ́tún, ó lọ lósì.
Omi lọ lọ́tún, Lọ lósì.
Kò sí ilé, kò sí igi.
Kò sí kankan.
Àtiwájú àtẹ̀yìn.
Kò sí anything mọ́.
Ṣé ìrìn àwọn ship àbáwọn nǹkan míì tó ń kọjá?
Àwọn ship kọ̀ọ̀kan náà ń kọjá, kan jẹ́ ship.
Ọkọ̀ òkun ńlá.
Wọ́n kọjá, àwọn kan pẹja. So ó change ẹ̀, ó dẹ̀ kick ẹ̀, ó dáhùn. Ah, ọkàn wa tún balẹ̀, a tún bẹ̀rẹ̀ rìn. Láàárín ìta ṣe ń rìn yẹn, á pín, á pín, ọ̀nà òpin, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣú bá wa. So nígbà tó di bíi 6, 7, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ń bà mí because speed tó ń bá lọ yẹn, mo wò pé kò gbọdọ̀ kan àpáta lójú ọ̀nà, a máa túká ni. So but it's like pé wọ́n mọ ojú ọ̀nà wọn tọ̀. So but gbogbo ọkàn, nǹkan tó ń bà mí lẹ́rù jù ni pé, ah, nínú òkùnkùn tá a rìn, bá ṣe ń rìn, àtúnyọ̀ fi torchlight sẹ́rùn.
Inú irin tá a rìn, tá a bá fi lọ kọlu àpáta báyìí, ah, ó mọ̀ máa lè àṣà àṣọkọ̀ ọkùnrin náà síbẹ̀. So ṣáà ṣáà rìn lọ sáá. Nígbà tó kù bíi wákàtí 1 sí 2 la máa dé ìlú yẹn, epo yẹn tún tán.
Ó tún tán lójú omi.
Ó tún tán.
Níbi ẹ tó dé yìí, ṣé igbó ẹ ti ń rí igbó, ẹ ti ń rí igi?
Ẹ a kàn ń wò, à ń wo iná lọ́ọ̀kan pé ìlú ńlá kan Tòsí.
Pé ìlú wà nítòsí.
So ó try láti change epo yẹn. Gbà tó change epo yẹn tán, ó kìkì canoe ò dáhùn mọ́, kíní machine yẹn ò dáhùn mọ́.
Ṣé òru nìyẹn àbíjọ́ kejì?
Ìyẹn that's bí aago àti ń bọ́ sí bí aago 9 alẹ́. So ó kìkì ẹ̀ kò dáhùn. Ah, àwàdà ni. Ó bẹ̀rẹ̀ sí ṣe like 20 minutes, kíní yìí ò dáhùn. Ibẹ̀ yẹn lọ́kàn mi ti wá lọ pé ah, nǹkan ti parí o. So canoe ti ń, omi ti ń sẹ́ sínú canoe lọ́tún lọ́sì, ó ti ń sẹ́ sí àtẹ̀kù lábọ́ta lè fi pọ́n omi yẹn. So ah, mo ṣáà ń ké mọ́ pé this man, pé kó nǹkan kan bọ̀, kò jọ wọ́n lójú. So at the end of the day, like 30 minutes, canoe yẹn dáhùn padà. Ìgbà tí canoe dáhùn, ọkàn mi balẹ̀. Ó dẹ̀ gbé wa lọ sí etí bèbè omi.
Ẹ̀yin mọ odò wẹ̀ tẹ́lẹ̀?
Já wa síbẹ̀. Mi ìwẹ̀ odò rí.
Ẹ gbọ́dọ̀ rí. Ẹ lo jacket tí wọ́n máa ń lò?
Àti ẹ̀ wá lo Àti ẹ̀ wá lo life jacket.
Life jacket. Ẹ rántí béèrè?
Kò tiẹ̀ ń gàn ò ní, kò ń gàn ò ní life jacket.
Ńgbẹ̀ kù dẹ̀dẹ̀ tẹ́ gbéra lọ́jọ́ náà, tẹ́ bọ̀ sínú ọkọ̀, bó ló ṣe rí lọ́kàn yín?
Nǹkan tó wà lọ́kàn wa náà ni pé a ṣáà ń lọ sí Cayenne, pé a máa change ibi tá a wà, pé at least life are better níbẹ̀. So better life yẹn náà ló wà lọ́kàn wa, kò sí kọ́ mi.
Ok, nígbà tí ẹ dé Cayenne,
Tàtà dé Cayenne, so mo dẹ̀ ti léèyàn kan bẹ̀ yẹn sáré wá.
tẹ́ bọ́lẹ̀ nínú ọkọ̀.
Tá a bọ́lẹ̀ nínú ọkọ̀, kò sí fóònù gan tá a fẹ́ fi pè ẹni tó ń retí wa. Ẹ mọ̀ pé SIM card wa kò ní ṣiṣẹ́ mọ́.
kò ní
So ẹni tó ń retí wa kò mọ bó ṣe lè get wa. Ọkàn ò balẹ̀ pé ah, àwọn tó ń bọ̀ látàárọ̀ ẹ̀, hey, wọn àdí ṣe wàhálà ò ti ṣẹlẹ̀ báyìí. So lára àwọn ẹrù tí ó kó wá yẹn tó ń smuggle wá, so báwọn àwọn tó ní ti dúró sí bèbè tí omi yẹn láti wá fọgbọ́n kẹrù yẹn. So bá a ṣe dúró ń bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí, wọ́n ti gbé àwọn Hilux wa, wọ́n ṣe ń kó ẹrù yẹn báyìí. Èmi náà ti yà sọ fáwọn ẹnì kejì pé ẹ tètè jọ ẹ máa bá wọn kó so dáa nǹkan kan. So bá a ṣe darapọ̀ mọ́, à ń bá wọn, wọn tẹ̀ fẹ́ ká bá wọn gbé, ká má worry, à ní pé ká má worry, a bẹ̀rẹ̀ sí bá wọn gbé. Láti wọn tá a bá wọn gbé tán.
Èdè wo làwọn yẹn ń sọ?
Wọ́n sọ Portuguese.
Ẹ̀yin gbọ́ ni?
Èmi gbọ́ tó Portuguese.
Ibo lẹ ti gbọ́? Ṣé kẹ́ tó kó Nàìjíríà?
Mo gbọ́ ní Brazil.
Brazil náà lẹ ti gbọ́ èdè yẹn?
Bẹ́ẹ̀ni.
Ok.
So àṣà assist wọn. Nígbà táwa assist wọn tán, so bíi mẹ́rin nínú mọ́tò wọn ti lọ. Eléyìí tó wá last, wọ́n á bá a sọ̀rọ̀ pé jọ, àlejò ni wá, àdẹ̀fẹ̀ dénú Cayenne, pé ní kò sí bí mo ṣe lè pe ẹni tí mo fẹ́ wá connect tó lè bá mi pè. Ó wá gba nọ́mbà. Ó ṣe gba nọ́mbà, ó kàn dá ẹ̀ nọ́mbà ẹ̀ ní ọwọ́ kan báyìí lẹ́nu ẹ̀ gbé. Ó ṣe pé kàn pé CM CM, wọ́n á ní à lágbájá, pé a ti dé sí ibẹ̀ yẹn, pé kí ni ká ah, oní that's good, ẹ̀rù ti bá òun. Ó ní bó lẹ ṣe fẹ́ débi iṣẹ́ mọ́tò wà. Ó wá júwe fún ẹni yẹn. Bẹ́ẹ̀ ni ẹ ṣe fi mọ́tò kó wa nìyẹn. Ṣe wà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì bí ọ̀dẹ̀ gbọ́dọ̀ rí wa, a gbọ́dọ̀ fọgbọ́n wọlé náà ni. So kó wa lọ ilé tó ń gbé níbẹ̀, ilé gọ́ọ̀mẹ̀ntì ni. A gbọ́dọ̀ wọnú ilé ẹ̀, àti ẹ̀ gbọ́dọ̀ fẹsẹ̀ kan wọ pálọ̀, torí àwọn aráàlú mi náà ni wọ́n jọ ń gbé wọn dẹ́gbọ́. Tí wọ́n ti fẹjọ́ ẹ̀sùn, wọ́n á repatriate ẹ̀ kúrò nínú ilé yẹn. So kí la fẹ́ ṣe báyìí? Ó láà lè wọlé o. Ìta iwájú ìta ẹ̀ ní tá ń pè ní faranda, odidi ọjọ́ 4 la fi da duvet borí níbẹ̀ la fi ń sùn.
Ní varanda.
Ní varanda. So tá a bá ti da duvet borí, tílẹ̀ bá ti mọ́, à sáré jí káwọn aráàlú ẹ̀ tó jí, à sáré wọlé, à fọ ẹnu. Tá a bá lè romi díẹ̀ wẹ̀, á wẹ̀, à bọ́ sígboro, à bẹ̀rẹ̀ sí máa wá nǹkan tá a bá lè ṣe káàkiri.
Bí kí lẹ lè ṣe?
Pé ẹni iṣẹ́ tán bá ń ṣe ń bẹ̀, ká ṣáà Ká ṣáà bá wọn ṣe.
Bí kẹ́ fọlẹ̀.
But at the end of the day, tí wàá sọ fún wa wípé ọjà láti lè ṣiṣẹ́, pé wọ́n ń nájà ń bẹ̀ fún bí ọjọ́ 3 4 lọ́sẹ̀. Ọjà yẹn, ká kàn assist àwọn èèyàn láti bá wọn gbẹ́rù nǹkan kan. So àwa náà wá lọ sọ́jà yẹn. Bàtà débẹ̀, ogun dìde pa lè ṣiṣẹ́ ìbúra àwọn ilé tí wá, àwọn ará ìlú Áfíríkà mi tó wà ń bẹ̀ pé bolo ti wo ṣé láti káwọn èèyàn wọ bí kíní kan kíní kan. So àwa náà, èèyàn tó jẹ́ bí elédè wa tó dẹ̀ ti pẹ́ níbẹ̀, àwa so mọ́ lẹ́sẹ̀. So bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò nílùú yẹn.
A lọ ibi iṣẹ́ láago 2 òru.
Ẹ̀yin mélòó ni?
Àwa mẹ́ta tí wá di mẹ́rin bẹ́ẹ̀.
Ẹ̀yin mẹ́ta pẹ̀lú ẹni tẹ́ wá bá.
Tá a wá bá.
Tó náà jọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. So a jí láago 2 òru.
Ẹ̀yin mẹ́ta yẹn náà Yorùbá ní?
Yorùbá ni wá.
Báwo lẹ ṣe mọ́ra láti Brazil?
Àtijọ́ Mọ́ra ní Ifẹ̀ kó tó di wípé Pàdé ní Brazil.
Tó di pé pàdé ní Brazil. Àbúrò yín tẹ́ ẹ jọ?
Òun náà ló sì kẹta.
Lóṣù kẹta.
Bẹ́ẹ̀. So a máa lọ bí iṣẹ́, a máa jí láago 2 òru, a lọ sáàárín ọjà. So mọ́tò tó bá dé, a bá wọn offload. Eléyìí tó máa fún wa ní €5, €10, €20. So bá a ṣe ń live nìyẹn. So nínú àrílé etí òkun tí ó fẹ́ òkun tá a bá wà yẹn, etí ẹ̀ la lọ ń sùn. So tó a bá ti ṣe wo nǹkan tá a lè ṣe, tó bá ti di bíi aago 7, 8, a padà sí etí òkun yẹn. So a ṣeré ń bẹ̀, a dẹ̀ sùn síbẹ̀ mọ́jú.
Ilé wà létí òkun ni?
Kò sílẹ̀. Mi ò mọ bí mo ṣe lè àwọn bíi kíní cement wọ́n mọ́ tẹ́ pé ẹ kàn lè jókòó tẹ́ gbórí lé nǹkan báyìí mọ́jú. Òun náà ló wà níbẹ̀ náà là ń ṣe. A dẹ̀ ṣe yẹn fọ́sẹ̀ 2.
Ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ ni, ká tó rí èèyàn tọ́lọ̀ ń lò fún wa tó lọ bá wa get ilé. Ibi tó wá bá wa get ilé sí, ó jẹ́ ghetto tó jẹ́ wípé àwọn ọmọ ìlú òdìkejì ló ń gbé bẹ̀. So àwọn Orílẹ̀-èdè tó dẹ̀ ń gbé bẹ̀ jù, tán tẹ̀ bẹ̀ dó, àwọn là ń pè ní Guyana, English Guiana.
àwọn ọmọ orílẹ̀-èdè ibo ló ń gbé bẹ̀?
So àwọn English Guiana yẹn, ìlú wọn ó wà láàárín English Guiana dúró báyìí, Suriname dúró báyìí, French Guiana dúró báyìí. So wọ́n á kàn sọdá Suriname, wọ́n á dẹ̀ wá sí French Guiana, But àwọn ò kì í ṣiṣẹ́.
French Guiana.
So wọn kì í ṣiṣẹ́. So àárín wọn là ń gbé. Àwọn kan kan pákó mọ́ pákó, ilé tí ò ní toilet, tí ò ní ibi tẹ́ ti lè wẹ̀. So bẹ́ẹ̀ ni ìgbà tí mo ilé yẹn ti bá.
Ṣé Áfíríkà náà níbẹ̀ ni? Adúláwọ̀ làwọn yẹn náà?
Àwọn wo?
Àwọn English Guiana yẹn.
Adúláwọ̀ náà làwọn náà, adúláwọ̀ ni wọ́n. So because mo rántí pé free visa free ni wọ́n sí Nàìjíríà. So àwọn yẹn, ọ̀dọ̀ wọn la lọ gbé. Ilé tá a gbà lọ́dọ̀ wọn gan, mo rántí wípé kò sí window kankan bẹ̀. Àwa la yọ block bẹ̀, la create window síbẹ̀.
Ilé wọn ò ní window?
Kò ní window. Ẹ bí pé èèyàn ń gbé nínú ṣọ́ọ̀pù ni. So ṣọ́ọ̀pù yẹn ò dẹ̀ ní ẹ̀gbẹ́, kò lẹ́yìn. So ẹnu ọ̀nà nìkan ni atẹ́gùn ti lè ló ti lè fẹ́ wọlé. So tó dẹ̀ yẹ pé gbogbo bẹ̀ tẹ́ bá wà nílé gan, òórùn lọ́tùn lósì. Nínú bẹ̀ yẹn náà, wọ́n á tún dáràn. Àwọn ọlọ́pàá French police wọ́n á, àbí France police, wọ́n á wá wọn wá, wọ́n á wá kó wọn. Ìgbà míì wọ́n lè dé, a lè jókòó síta, ẹ̀ka dédé máa gbọ́rò bọn ní pápápápápápá, wọn kálukú á sá wọlé ẹ̀. So oríṣiríṣi threat, but a ṣáà ń fọkàn kan gbé bẹ̀. Bàtà kọ́ débẹ̀, ó nira ọ̀ èmi náà ní àyà. So tán bá ti gbé wá fún mi pé, "Hey, Mr. Man," kìíní kan, èmi náà sọ pé, "Ah, kò sí nǹkan kan ò, ace àjọ máa gbé bí ni, kò sọ̀rọ̀." So oríṣiríṣi, because tí Yorùbá lọ́kàn kò lè gbé bẹ̀, ìpayà máa pààyàn. So ọkàn yẹn náà ni mo fi àwọn èèyàn mi tán bá dá wàhálà lẹ̀, èmi náà máa wá pè pé CM pé wá bá wọn sọ̀rọ̀, wá bá wọn sọ̀rọ̀, màá dẹ̀ bá wọn sọ̀rọ̀. So bá ṣe live rẹ̀, but gbà tí mo rí wípé
Oṣù mélòó lọ sọ́nà mẹ́ẹ̀?
Màá lò tó ọdún kan bẹ̀.
Nínú ìpayín kékeré, ìbẹ̀rù, Ìjáyà.
Nínú bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So after tí mo gbé bẹ̀ yẹn, so mo gbé àwọn àbúrò mi kan wá, wọ́n wá bá mi bẹ̀. So báwọn ṣe wá dé, mo wá sọ fún wọn wípé a máa change bí o, àwa náà lọ sí Amẹ́ríkà.
Àwọn àbúrò yín kan, ṣé àbúrò yín yẹn àbí?
Àbúrò kò tún ṣe yẹn. Àbúrò mi yẹn, ó wà ní Nàìjíríà, ó náà ti wà lamẹ́ríkà báyìí.
Báwo lẹ ṣe pàdé ní Guyana?
Òun pè No, èmi ni mo ṣe visa ẹ̀ láti Nàìjíríà wá sí French Guiana.
sí
So wá wà pẹ̀lú mi, àjọ ń gbé. Wọ́n á sọ fún wípé a máa move lọ sí Amẹ́ríkà, gbó tó bá ti ń pa máa keep ẹ̀.
Ṣé torí pé ẹ ti ń rí hope ńbẹ̀ lẹ ṣe ní jẹ́ kó náà wà
Torí pé a ti ní òpó dẹ̀ pè mí pé Nàìjíríà ò easy fún un, pé because nígbà tí mo wà Nàìjíríà, òun ni manager mi. Òun ni manager mi.
Manager band yín.
Òun ni manager band mi. So ìgbà tí mo ti kúrò nílé, Space yẹn tí ó ti yọ sílẹ̀.
Kò síṣẹ́ mọ́.
So ó dẹ̀ ń pè mí, mo dẹ̀ wò pé, ah, kò dẹ̀ jẹ́ kí wọn kan tí mo lè ṣe. Ọlọ́run dẹ̀ fún wa ní visa yẹn sí ṣe ni kó máa bọ̀. So ó dẹ̀ dé ọ̀dọ̀ mi, wọ́n á ní pé a máa ní láti move to America, ibi yìí ò Torí ìgbà tó nǹkan dé, nǹkan wò pé, ah, ṣé ìlú òyìnbó tẹ̀gbọ́n ní Òun gbé nígbà tó kọ́kọ́ bá mi bí iṣẹ́ gan, torí bí iṣẹ́ ló jí bá mi ní aago bíi 5 ìdájí, tó ń wo níkà nídìí ẹ̀gbọ́n ẹ̀, tí gbogbo aṣọ dàbí aṣọ mẹkáníìkì nílùú òyìnbó, torí inú bí mo ṣe ń kó sínú mọ́tò, tí mo ń já ọ̀gẹ̀dẹ̀, tí mo ń já iṣu, tí mo ń já gbogbo ẹ̀.
àwọn wà rèé.
Ó wò pé, ah, ẹni tí ì ṣe báyìí Nàìjíríà. Àmọ́ wá ní àlàyé, ìwọ náà ti rí ni ẹ ti débí o, kò sọ̀rọ̀ o, kò jára ẹ̀ lóko o.
Ìlú èbó tó fẹ́ wà rèé o.
Ẹ̀ bó ṣe ò jẹ́ o. Ah, dúró, mo ní kò sọ̀rọ̀. Mo ní kó lọ jókòó síbi kan, ó jókòó. Ìgbà tí mo parí iṣẹ́, jọ lọlé, àṣejọ bẹ̀rẹ̀ sí gbé nìyẹn. Àgbà mi dẹ̀ tó mi pé ká plan, ká move lọ sí Amẹ́ríkà. Gbogbo àwọn tí mo fi sílẹ̀ sí Brazil, wọ́n ti lọ. So bá ṣe plan, bá ṣe move yẹn. So bá a ṣe máa move yẹn, a gbọ́dọ̀ tún padà sí Brazil ni.
Àbúrò yín tẹ́ jọ gbéra láti Nàìjíríà yẹn, ẹ sì jọ wà?
Àjọ wà.
Ẹnì kẹta náà?
Àjọ wà.
Ẹ sì jọ wà.
So àti di mẹ́rin.
Sorry.
Bá a ṣe padà nìyẹn. Àwọn kan láwọn ò tí ì ṣe tán, àwọn tá a dẹ̀ ṣe tán, àgbéra.
Ìyẹn ẹ̀yin mẹ́rin yẹn?
Àwa mẹ́ta, àwọn kan tí ì ṣe tán.
Ẹ̀yin, mánéjà yín tó wá bá yín ní French Guiana àti àbúrò yín tí Àbúrò yín tẹ́ jọ gbéra yẹn láti Nàìjíríà nǹkan?
Bẹ́ẹ̀ ni. ọ̀tọ̀ tún wà lẹ́nu yẹn ń tiẹ̀. Òun ò tí ì ṣe tán.
Olóhùn ṣe tán.
Bẹ́ẹ̀ ni. So bá a ṣe gbéra nìyẹn, a padà sí Brazil. Bàtà dé.
Ẹ tó padà sí Brazil.
A gbọ́dọ̀ padà sí Brazil kó tó dípa forí lọ́nà Amẹ́ríkà. Link tá a fi lè link Amẹ́ríkà, ọ̀nà Brazil ló wà.
Láti French Guiana, ẹ kàn lè sọ pé ẹ lọ sí Amẹ́ríkà, kẹ́ padà sí Brazil tẹ́ ti ń bọ̀.
padà sí Brazil. Ṣùgbọ́n tí wàá rọrùn, àgborí omi mọ́, torí àti níwèé one year ní Lọ́wọ́.
Èèyàn ọwọ́. Ìyẹn ti Brazil àbí Okay o.
ìyẹn ti French Guiana. So ìwé yẹn la fi kọjá ní border wọ Brazil. Ṣé Brazil dẹ̀kẹ̀ ni èmi ti gbé Brazil fọdún 3 sí 3.5, so mo mọ nǹkan tó ń ṣe ń bẹ̀, wọ́n lè ṣẹ̀rù bà mí. So a wọ Brazil padà. So láti Brazil, a bẹ̀rẹ̀ sí mú plane, a gun plane títí tá fi dé Rio Branco, tó jẹ́ boundary Brazil sí Bolivia àti Peru. So ní ìgbọ̀nà Bolivia, ọ̀nà Peru ni mo gbà. So àbí no, Bolivia, Peru, Bolivia, Peru, mo lọ sí Ecuador. Láti Ecuador, Colombia. Sórí Colombia látún ti gorí omi míì, but ship kékeré náà fi gbé wa níyẹn for 45 minutes. After 45 minutes yẹn, àwa wọnú igbó. Igbó yẹn, mi mọ̀ kan tí mo lè porúkọ igbó yẹn sà.
Igbó yẹn, machine náà máa fi power bike náà máa fi gbé yín láti bẹ̀rẹ̀?
Rárá, ẹsẹ̀ lẹ fi máa rìn.
Fún ìṣẹ́jú mélòó?
Ah, ó ga.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà, wọ́n sọ̀rọ̀ ṣẹ́jú o, ọ̀rọ̀ ọjọ́ ni sà.
Fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí.
Ẹ máa rìn láti 6 di 7 o'clock.
Ọjọ́ bíi mélòó?
Ọjọ́ depend bí bá ṣe lè rìn sí tàbí àwọn tẹ́ ẹ bá rìn.
Nígbà ìbọ́lẹ̀ nínú ship.
Èmi bí èmi, torí àwọn tí mo pàdé lójú ọ̀nà tí mo ń láti ràn lọ́wọ́, sọjọ́ 7 lèmi lò nínú igbó yẹn tí mo fi kí n tó jáde.
Torí pé ẹ ń ran àwọn èèyàn lọ́wọ́.
Torí pé mo ràn àwọn èèyàn lọ́wọ́. Mo pàdé ọmọ Nàìjíríà kan tó jẹ́ ọmọ bí ọmọ Delta. So òun ń lọ pẹ̀lú ìyàwó àtọmọ, ìyàwó dẹ̀ lóyún sínú, oyún oṣù bíi 7.
Àwọn náà ń fẹsẹ̀ rìn.
Àwọn náà fẹsẹ̀ rìn.
Ìyẹn lé o.
So ìgbà tó di pé oyún ìyàwó yẹn fẹ́ ọmọ yẹn, ó máa fẹ́ kí ìyá òun gbé òun, kì í fẹ́ kí bàbá gbé òun. Ìyá ló dẹ̀ lóyún, tóyún ti ṣe kínní. So àá máa ní kí bàbá máa gbé ọmọ lọ níwájú, àwọn máa dúró tí ìyàwó máa fọwọ́ mu lẹ́gbẹ̀ẹ́ ní ẹ̀yìn.
Nínú igbó yẹn.
Nínú igbó yẹn ló jẹ́ kí.
Nígbà tẹ́ bọ́ sílẹ̀ náà ship tán ní ẹsẹ̀ lẹ́ máa fi rìn o, ẹ béèrè àwọn ìbéèrè ọ̀hún àbẹ́yìn tí mọ̀ tẹ́lẹ̀?
Èmi náà ti mọ̀ pé máa fẹsẹ̀ rìn kí n tó débẹ̀.
Wọ́n ti sọ
Kò sẹ́ni tó fẹ́ rìnrìn àjò yẹn tí kò ti ní ṣe ìwádìí kan tàbí òmíràn kó tó dẹ́sẹ̀ lé.
Ṣé nígbà tí wọ́n ròyìn ìrìn àjò tẹ́ rìn nínú igbó yẹn, ṣé wọ́n ròyìn ẹ̀ lọ́nà tó dùn ni?
Àwọn ọ̀rọ̀ lọ́nà tó dùn ọ́. Wọ́n ń sọ náà pé ìrìn àjò kú ni, ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ yín náà rìn àbí àwọn èèyàn dẹ̀ ṣe ń rìn á máa rìn. Wọ́n á pẹ́ gbìyànjú pé kó ṣáà lè kó ṣáà lè da.
Tẹ́yìn bá rìn Tẹ́ ẹ yé.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàgbọ́ pẹ́yìn náà.
Bẹ́ẹ̀ adẹ́mọ̀ pọ́n kún bẹ̀ náà bàbá nígbà pé àwa ò ní kú. Nígbà àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ẹgbà, mo ti fẹ́ ti ẹsẹ̀ bọ́gbó, ẹ jẹ́ máa fàdúrà ràn mí lọ́wọ́. Wọ́n sọ, mo tún pariwo pé wọ́n náà máa ń pàdé olè lọ́nà o.
Ẹjọ́ mi gbọ́dọ̀ pàdé olè lọ́nà o. So ọgbọ́n tá a máa ń ta ni pé gbogbo owó tá a bá ti plan fún ìrìnàjò yẹn, tá a bá ti fẹ́ wọgbó yẹn, a máa send ẹ̀ sí iwájú. A lè send ẹ̀ sí Brazil or ká send ẹ̀ sí America ní dọ́là.
Sí èèyàn tẹ́ mọ̀.
Sí àwọn tá a mọ̀ tí wọ́n bá wa keep ẹ̀. Tá a bá ti kọjá nu igbó yẹn, á kàn mọ́ kékeré, torí wọn gbọ́dọ̀ mọ̀ bówó lọ́wọ́ ẹ̀ náà. Tán bá bówó lọ́wọ́ èèyàn náà, wọ́n ti mọ̀ pé lọ́ọ́ ló pa wọ́n fẹ́ náà tẹ́ni ẹ̀ bàjẹ́. So gbọ́dọ̀ lówó díẹ̀ dání. So àṣebọ́ sínú igbó yẹn nìyẹn.
So ẹ bá bẹ̀rẹ̀ ìrìn àjò.
A bá bẹ̀rẹ̀ ìrìn àjò.
Àárọ̀ ló jẹ́ àbí ọ̀sán lẹ bẹ̀rẹ̀?
Ọjọ́ tá a bẹ̀rẹ̀ yẹn bọ́ sọ́wọ́ àárọ̀. Ó bọ́ sọ́wọ́ àárọ̀, bíi 10 la bẹ̀rẹ̀. Àní di 7. Ọjọ́ kejì àní di 7. Ọjọ́.
Ẹ ń sinmi díẹ̀díẹ̀ lọ́nà.
Ẹ àti wọ́n fẹ́ sinmi, ìsinmi ò lè ju sinmi kan ìṣẹ́jú kan lọ, torí àwọn tó ń kó yín, tó ń kó wa rìnrìn àjò, àwọn ẹsẹ̀ tí wọn ò dúró.
Àwọn náà ń fẹsẹ̀ rìn.
Ẹ so ẹsẹ̀ wọn ò dúró, wọn kàn mọ́ bẹ dání. So àwọn mẹ́ta tẹ̀lé wa lẹ́yìn.
Ẹ ṣe pàdé ẹnìkan kó gọ̀kadà tàbí oko?
Kò sọ́nà tẹ́fẹ́ gbà gọ̀kadà.
Tàbí oko tán ti ń dá nìkan dáko tó gbọ̀gẹ̀dẹ̀.
Ṣé ọ̀nà tó yẹ pé inú omi lẹ máa máa rìn? Bẹ́ẹ̀ ṣe ń gòkè lẹ máa sọ̀kalẹ̀, lẹ máa máa bọ́ sínú omi. Tẹ́ bá jáde nínú omi ilé, ẹ̀ tún máa jáde, ẹ̀ tún máa wọnú omi míì. Omi tó yẹ pé ó máa mọ́rọ́ mi tó dé bí mi tó yẹ pé a máa so apá báyìí ni, máa kí apá mi bá apá yín báyìí.
Ẹ fapá sọ
So apá yẹn ò dẹ̀ gbọ́dọ̀ já, tó bá ti já, ènìyàn ti lọ.
Ẹ jẹ́ á máa mú láti ìrìn ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Lọ́jọ́ àkọ́kọ́, ẹ bọ́ sọ́nà, ẹ̀ ń lọ, ilẹ̀ ṣú.
Ilẹ̀ ṣú.
Ìgbà tí ilẹ̀ ṣú ńkọ́?
Nígbà tí ilẹ̀ ṣú, Adébì kan, ibẹ̀ yẹn wọ́n máa ń sin màálù ńbẹ̀.
Ibo lẹ máa sùn?
Wọ́n wá kọ́ ahéré kan síbẹ̀. Ahéré tán kọ́ síbẹ̀ yẹn, àwọn tán síwájú wa ti gba gbogbo bẹ̀. Lẹ́yìn gbogbo bí tẹ́lẹ̀ tẹ́ ẹ ní sí tàbí tẹ́lẹ̀ rífẹ̀gbẹ́ lílẹ̀ ní màálù ti fìgbẹ́ ba gbogbo ibẹ̀ jẹ́. Mo dẹ̀ jẹ́ nǹkan tó kórìíra, mi ò ríbi tí mo lè tisẹ̀ bọ̀, kò síbi tí mo lè dúró sí. Àwọn èèyàn dẹ̀ ń ra kíní cot ọmọdé, cot yẹn wá jẹ́ tàgbà, wọ́n rà á dání tó pé wọ́n ti dẹ̀ wọ́n á kàn gan. So dẹ̀ wọ́n Wọ́n sọ fún wa pé nítorí àwọn kan olóró kára àwọn kíní kẹ́míkà kan a kàn fi sí
Wọ́n lè sọ̀ sábẹ́. yíká ibi tẹ́ fẹ́ tẹ́ sí.
Ibi tá a fẹ́ tẹ́ sí. Mi ò dẹ̀ rà á. So mo rò pé kí ni mo lè ṣe. Ilé yẹn wá ní àjà. Àjà yẹn, ẹ lè nàró, ẹ lè jókòó gan báyìí nínú àjà yẹn. Ẹ lè jókòó nínú àjà yẹn ni mo lọ sùn lọ́jọ́ àkọ́kọ́. Ọjọ́ kejì, àfi gbogbo ọjọ́ kejì ṣìnà.
Ẹ ṣìnà. Ṣé báwọn kan ló mú yín lọ?
Àwọn tó mú wa lọ, wọ́n ti lọ síwájú wa, torí pé mo ń ṣe àánú abiyamọ yẹn, so mi lè bá wọn rìn bó ṣe yẹ kí n bá wọn rìn. So àwọn ti já wa sílẹ̀ lọ. Ẹnìkan la wá pàdé lójú ọ̀nà lábẹ́ wá lòun mọ̀nà. Nígbà tó débi kan, ọ̀nà dàrú mọ́ lójú, so ó dẹ̀ kó wa gbogbo lọ bẹ́ẹ̀.
Ìyẹn ẹ̀yin mẹ́rin yín yẹn?
Kì í ṣe mẹ́rin o, àti pọ̀ bẹ́yẹn o. Ẹ bá ti dé boundary, ẹ ti lè di 100, ẹ ti lè di 50. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa ríra yín, ẹ kàn máa pàdé ara yín bára yín lọ́nà.
ẹ bá ti Ẹ bá ti dé boundary bí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn Colombian yẹn, wọ́n á sọ fún yín pé, "Where is your group?" Tẹ́ bá lẹ̀ ní group, wọ́n á ní kẹ́ lọ sopọ̀ mọ́ group kan. Wọ́n á ní ẹ lè tó 10, ẹ lè tó 20, ṣáà lọ dàpọ̀ mọ́ ìyẹ̀kẹ́dẹ̀ sanwó. So group náà máa kó wọn wá. Àwa, we are 20 o, ẹ kó èèyàn 20 fún wọn, $100 $100 lọ́nà 20, 50 ní wa, $500 nìyẹn. So wọ́n wá yan èèyàn mẹ́ta tí ẹ máa lọ. So wọ́n á lọ. So àwọn yẹn ti wá lọ, wọ́n ti fi wálẹ̀. So kò sí nǹkan tá a lè ṣe. Àwa pàdé èèyàn kan, wàá lò mọ́nà. Ìyẹn kàn jẹ́ èèyàn tó yẹ pé tí ẹ bá gbẹ́rù dání, tẹ́ mọ̀ pé ẹ lè gbé, èèyàn yẹn máa ń báyàn gbé, ẹ máa fún ní Owó, ẹ máa fún dọ́là.
owó.
So nǹkan tó ń ṣe wàá lò mọ́nà, ká má worry. But ó kàn kó wa sínú lọ for that whole day. So nígbà tó dẹ̀ yá, tá ó ti ń di bí ọwọ́ aago 6, a bẹ̀rẹ̀ sí ń pariwo. Wọ́n á ní ká mọ̀ pariwo mọ́ o. Tá a bá pariwo ń bì, wọ́n ti máa mọ̀ pé àti sinà, wọ́n bọ̀ wá ká wa mọ́ bì. Ìsára kan pa wá ọ̀rọ̀ kó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ní lára, wọ́n á gba gbogbo ẹ̀. Tá a bá rà àánú gbà ni wọ́n ò ní pa wá o. So ká má pariwo mọ́, pé ká má worry, òun máa wá nǹkan tó máa máa ṣe. Ah, orí àkìtàn náà la dẹ̀ bára wa, kò sí nǹkan. Kálukú, ìwọ tó bá máa jókòó, ìwọ tó bá máa rí nǹkan fẹ́ gbẹ́ lílẹ̀. Mo já ewé ọ̀gẹ̀dẹ̀, mo tẹ́ sílẹ̀, mo ṣàfẹ̀gbẹ́ lé.
Lórí àkìtàn.
Lórí àkìtàn. Ẹ lè débì kẹ bá pampers àkìtàn pọ̀, torí gbogbo àwọn tó ń lọ tó ń mọ́ ọmọ dání, ibi tí wọ́n ti jókòó sí, wọ́n ti máa sọ bẹ̀ di ṣẹlẹ̀ mọ̀ bí group bíi 10 lè lọ lójúmọ́. Kọ́sì kì í ṣe Nàìjíríà nìkan, Nàìjíríà tó ń lọ bẹ̀ tiẹ̀ wọ́n lóye.
But àwọn other countries, African country pọ̀, wọ́n pọ̀ dẹ́. Àwọn Haiti, wọ́n pọ̀ gan.
Àwọn Haiti.
Àwọn Haitian. So wọ́n pọ̀ gan lójú ọ̀nà yẹn. So asùnmọ́jú pàtó di aago 5 ìdájí ọjọ́ kejì, máa yẹn ó padà sẹ́yìn sẹ́yìn, ó lọ trace ọ̀nà, ó wá padà, ó wá pàdé ọ̀rẹ́ ẹ̀ kan. Ìyẹn wá ní ibo la wà, ìyẹn náà wá kó wa padà jáde. That's ọjọ́ kẹta. Sọjọ́ kẹta yẹn, àárín ọjọ́ kẹta yẹn tí di bí aago 6, àwa débì kan láàrin igbó. So a tún pàdé òkun míì lọ́nà, òkun yẹn lọ. So but àwọn abúlé kọ̀ọ̀kan wà ńbẹ̀. So àwọn láti wá ibẹ̀ yẹn ní ọmọ Ìgbò yẹn ti wá bẹ̀ mí pé kí n jọ, oyún ìyàwó òun ti fẹ́ jábọ́, pé kí n jọ, kí n má jẹ́ ká lọ ní ọ̀la, kó fọ̀la rest, tí tóun bá gbìyànjú láti lọ lọ́la, ó máa nǹkan máa ṣe ìyàwó òun. Òun dẹ̀ ti ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ pé wọn gbọ́, at least Nàìjíríà jọ ní gbogbo àmọ́ àpégbà àtàjọ jẹ́ Nàìjíríà, wọn bá wa sọ̀rọ̀ pé tí woman bá kú, kí lè rè wa, pé kán jọ, kán jẹ́ ká fún lọ́la. So ó dẹ̀ dọjọ́ kejì yẹn, àwa ń bẹ̀, oúnjẹ tán jẹ gan, èmi ni mo ṣe é.
Ẹ gbé pot àti kíní dání ni.
Ah, àti create gas kékeré kan wà tá a máa rà lójú ọ̀nà tí ó kàn lè ṣe bí Indomie. So a dẹ̀ ṣe Indomie àbí rice gan ni mo ṣe. So a dẹ̀ jẹ bó ṣe gbà. So ìgbà tó dọjọ́ kẹrin báyìí àbí ọjọ́ karùn-ún, ọjọ́ karùn-ún láti ṣe bẹ̀rẹ̀ journey nìyẹn.
Ẹ gbé báàgì pọ̀nyìn, àwọn aṣọ yín.
Ẹ ṣe wá rìnrìn àjò ọjọ́ karùn-ún yẹn sí keje yẹn ló burú jù. Ìrìn àjò tó yẹ pé àti inú omi dénú omi ni. Láàárín ẹ̀ ni mo ti ríbi tómi ti fẹ́ gbé mi lọ. Inú mi dùn, màmá kan pè mí l'Amẹ́ríkà, àwọn náà fẹsẹ̀ rìn ni. Wọ́n pè mí ìjẹta, wọ́n á máa gbọ́ mi báyìí. Wọ́n ní àwọn kan nínú first interview tí mo ṣe pé àwọn kan sọ pé irọ́ ni bàbá, irọ́, pé kí ni kan láwọn gan kọ́ síbẹ̀ wípé real true life story ni, torí pé àwọn náà ti Rìn irú ìrìn yẹn, so wọ́n mọ̀ bó ṣe wà deadly sí.
Rírun ìrìn yẹn.
So nínú ìrìn yẹn, ọjọ́ karùn-ún yẹn, ó jẹ́ pé kìkìdá omi ni, inú omi lẹ máa gbà throughout. Bẹ́ẹ̀ ni gbogbo laps mi ti ló ti fàya.
Ìtàn yín fàyà?
nínú omi, bẹ́ẹ̀ ni.
Bí báwo, ẹja jẹ́ ni?
Ẹja ò jẹ́. Nígbà tí mo ibi kan ti wọ, ó ti di boxer lásán tí mo fi ń rìn. So tẹ́ ẹ bá dẹ̀ ń rìn nínú omi, tẹ́ ẹ wọ boxer, tómi bá ti pọ̀ jù, ìtàn bá ti tán, bá ti ń lọ tán, problem ni.
Sómi òkun ni, omi iyọ̀?
Kò ń somi òkun, ṣùgbọ́n àwọn omi tó kàn jẹ́ pé, ah, mi mọ̀ mo ṣe lè àṣẹ sí òkun lóríṣiríṣi ṣáà kí n pè bẹ́ẹ̀. Òun ni. So ibòmí wà tó yẹ pé ó máa dórí èèyàn.
Omi imú?
Bẹ́ẹ̀ ni.
Lórí.
Bẹ́ẹ̀ ni. Ìmíì wà tó yẹ pé bíi ló máa báyàn dé. So but ẹ mọ̀ nínú àwọn àtàjọ fọwọ́sowọ́ yẹn, ẹ máa rẹ́ni tó ga, ẹ máa mọ̀rọ́ mi tó yẹ pé ẹsẹ̀ mi ò tẹ̀ délé rárá ń bẹ̀.
Ẹ kàn fẹsẹ̀ ta.
Tá a Wọ́n ṣáà make sure pé apá yẹn ò já. So àwọn míì dẹ́wà tó yẹ pé train náà ẹ fi máa kọjá lórí kínní. So bá ṣe ní gbogbo yẹn nìyẹn. Orí ọjọ́ tó yẹ pé òkè kan wà ń bẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe ní gòkè yẹn, ẹ máa gùn for 6 hours lẹ máa fi gòkè yẹn. Kìdẹ́ ń ṣe òkè tó rọrùn láti gun, òkè tó yẹ pé kìkìdá ẹrọ̀fọ̀ ni, kìkìdá ẹrọ̀fọ̀ ni. So ẹ máa gùn ní wákàtí 6, ẹ máa fi wákàtí 6 sọ. Nígbà tí mo gùn ní wákàtí 6, in fact, mi ì mọ nǹkan tí mo lè sọ, because ẹ èèyàn tí ẹ lè rò pé òun lè gùn tán, because ẹ máa nalẹ̀ sáá ni. Ẹ bá ní kẹ́ digi eléyìí mú, igi ẹ̀gún ni, gbogbo ọwọ́ ti bàjẹ́. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ rí torí gbogbo bí ẹ̀ kò tó gìrìwò tí ó yẹ pé tí ẹni bá ti ré sí lọ ibi náà. Bẹ́ẹ̀ ni. So fagídí gòkè yẹn. Nígbà tí mo wá ń sọ̀kalẹ̀, mo rò pa rọrùn, sísọ̀kalẹ̀ gan tún wá burú. Nígbà tí màá fi máa sọ̀kalẹ̀ yẹn, mi tẹ sísubú sáà ni, sísubú sáà ni. So nígbà tá a fi máa jáde nínú igbó yẹn, gbogbo bàtà tá a wọ̀ pẹ̀lú socks, ẹsẹ̀ ti bàjẹ́. Gbogbo awọ ẹsẹ̀ mi pátápátá ló ya tán pátápátá. So then ìdí bàjẹ́, torí ìdí ni mo fi ń jókòó ní country kọ̀ọ̀kan nínú mọ́tò. Orí country tó yẹ pé ọjọ́ 3 la máa lò ká tó lè kọjá ń bẹ̀. Ṣẹlẹ̀ mọ̀, a máa jókòó abẹ́ ti ara wa. Mo rí country mi tó yẹ pé ọjọ́ 4, ọjọ́ 2.
Lẹ fi jókòó sínú mọ́tò?
Bẹ́ẹ̀ ni.
Mọ́tò ò ní dúró rárá?
Tí máa tó wá kàn dúró, kẹ́kàn ra nǹkan jẹ, kẹ́ wọnú mọ́tò padà rẹ̀ tó ń lọ. Coke àti bread náà ni mo ń jẹ. So inú igbó yẹn, mo ra tíì dání.
Tíì yẹn àti gàrí díẹ̀ ni mo ṣe. Nígbà tó yá, gàrí tó máa dọ́jọ́ kẹta, gàrí ti tán. Tíì yẹn, màá kàn bù sí powder tẹ kínní, màá kàn bù sómi, màá mú. Òun náà ni mò ń tí mo fi.
N tẹ́ ń jẹ nínú igbó yẹn làwọn nǹkan tẹ́ ti kó dání.
Àwọn kan tá kò sí nǹkan tá a lè kó dání náà, because ẹrù ò ṣe é gbé dání. Ẹ̀wọ̀n tó fẹ́ rú níbẹ̀ yẹn, tó wá fẹ́ gbé nǹkan dání fún wọn, ò ní sọ fún yàn fúnra yín lẹ́ẹ̀ máa sọ aṣọ nù, lẹ́ẹ̀ máa sọ bàtà nù. Ṣàpá máa ń lójú kòkòrò pé bàtà yẹn mo máa fẹ́ràn ẹ̀mí ìfẹ́ sọ́nù, ẹ̀ á dì ẹ̀ máa dì sínú báàgì fúnra yín, lẹ́ẹ̀ máa dì sọ́ sígbó tẹ́ bá ti wọnú igbó yẹn, torí ìgbà tó bá ti ń bọ́ sí nira, gbogbo aṣọ ìkọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa sọ sígbó. So kò advisable. Wọn á ti sọ fún ẹ pé má gbóúnjẹ dání. Nǹkan tó lè gbé dání tó wá ní gàrí kékeré. Nǹkan kan wà tá à ń pè ní súkò. Súkò yẹn jẹ́ bí àwọn powdered bíi Fanta, Coke, nǹkan kan lóríṣiríṣi. So but ó wà powdered.
Wàá kàn dá sómi.
So wàá kàn wá ti pàdé omi lójú ọ̀nà, á fi kegbe àdàkínní ẹ̀ sínú ẹ̀, á kì í bọ ẹgbẹ́ báàgì. So tó bá ti fẹ́ máa sọwọ́ kan ibi tàbí Á dààmú àti máa lọ.
sáré dààmú. Omi tẹ́ ẹ kàn pàdé lọ́nà bá tiẹ̀ jómi ìdọ̀tí.
Ẹ ah Wọ́n ká omi kan, ibi kan wà tó sọ fún wa wípé ẹni tó bá fẹ́ bomi kó bomi báyìí, ó dẹ̀ lúwọ̀n bomi tó lè gbé. Wọ́n nítorí pé for these 6 hours tẹ́ ń lọ, ẹ̀ nípàdé omi lọ́nà o. Nígbà tá a fẹ́ gòkè yẹn àti sọ̀kalẹ̀ yẹn, ẹ̀ ní rí omi o. 6 hours láti sọ̀kalẹ̀, 6 hours láti gùn.
That's 12 hours.
Bẹ́ẹ̀ ni.
Ìdajì ọjọ́ kan.
So pé kò sí omi o, so o jẹ́ gbọ́dọ̀ gbómi náà dànù dání púpọ̀, torí ìnira náà ló tún máa jẹ́. So ṣáà that's why tó yẹ pé lójú ọ̀nà ẹ̀ máa rọ́ lómi, ó ti máa kú sójú ọ̀nà. Pàtó bí mílíọ̀nù, mo sọ pé bí like òkú mẹ́rin lèmi rí, àwọn kan rí jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan láwọn pàdé bíi more than $2,000 tó yẹ pé bóyá ẹni tó ní ti kú. So owó yẹn kàn dà, ó dẹ̀ ti ó ní báwọn ṣe ń fọwọ́ kàn báyìí Ló ti ń ló kàn já bútẹ́bútẹ́.
Owó ń ya.
So but èmi, òkú bíi mẹ́rin ni mo
Òkú fresh tó ṣẹ̀
Eléyìí tó fresh, eléyìí tó ti decay. So àríbi tó yẹ pé kíní court àwọn ọmọdé tí mo sọ yẹn, ta kàn ní ká sínú ẹ̀wò, bóyá court kan lélẹ̀, bóyá lè rí lè lò, ká sínú ẹ̀wò báyìí, òkú la bá nù ẹ̀. So àtúntẹ̀sẹ̀ mọ́rìn. So pàṣẹ ó jẹ́.
Sí ẹranko tó ń pààyàn jẹ lẹ́yìn àwọn ọ̀nà yẹn?
Àwọn kan láwọn rí, èmi ò rí, torí nǹkan tí mi ìbá rí mi ní sọ. So ó jẹ́ ìrìn àjò tí mi kì í fẹ́ máa rántí mọ́. Mi kì í fẹ́ máa, because ká ní mo láṣeyọrí lórí ẹ̀ ni, kò bá tí màá bà mí ní jẹ́ tí n bá rántí ẹ̀, but torí ìjákulẹ̀ tí mo bá pàdé ń tiẹ̀, so ó máa ń.
Ó dà, lẹ́yìn ìgbà tẹ́ kúrò nínú gbóòrùmọlẹ̀ igbó ìbẹ̀rù, tẹ́ gun òkè gegele, tẹ́ tún sọ̀kalẹ̀ nínú àfonífojì, tẹ́ sọ̀kalẹ̀ nínú àfonífojì, tẹ́ bójú wẹ̀yìn, ọmọ kékeré, aláboyún àtọkọ ìyàwó, ṣé ẹ tún sì rí wọn?
Ájọrìn jáde nínú igbó ni.
Ẹ jọ gun òkè yẹn ni?
Because a lè fi woman yẹn lẹ̀, tá a bá fi lẹ̀, nǹkan máa ṣe.
Pẹ̀lú oyún nínú?
Bẹ́ẹ̀.
Oyún yẹn ti yọ dáadáa?
Oyún yẹn ti yọ dáadáa, oyún yẹn ti wà lóṣù 7.
Nígbà tẹ́ bọ́, tẹ́ sọ̀kalẹ̀ òkè yẹn, orí ibo lẹ bára yín? Ìlú wo tún nìyẹn?
A bára wa ní Panama.
Panama.
Bẹ́ẹ̀.
Nígbà tẹ́ dé Panama, kò sáṣọ́bodè tó fẹ́ dá yín dúró ni?
Àwọn immigration, wọn ti make arrangement láti pàdé wa lójú ọ̀nà, torí àwọn ò fẹ́ kéèyàn kankan dúró ń dúró àwọn. So wọ́n make arrangement, àwọn náà ṣe medical treatment fún wa níwọ̀nba. So ẹ̀ tó bá ti lówó lọ́wọ́ á san $40, wọ́n á gbé sí mọ́tò, wọ́n á gbé lọ sí boundary Costa Rica. Wọ́n fẹ́ kéèyàn dúró nílùú àwọn. So gbogbo yín bá ṣe ń dé tí wọ́n ti treat wa, so tó dẹ̀ ti lówó ẹ̀ dání, ẹni tí ò bá lówó dání lè wà ń bẹ̀ fọ́sẹ̀ kan, ọ̀tún àti ní dọ́là yẹn.
Wọ́n á kó wọn Sí.
dọ́là dání. A ti san dọ́là yẹn, wọ́n á register ẹ̀, wọ́n wá fi mọ́tò bọ́ọ̀sì, wọ́n á fi gbé wọn lọ sí boundary Costa Rica.
Àwọn tí ò lówó lọ́wọ́ yẹn, ibo náà ń kó wọn sí?
Wọ́n ní wọ́n ṣe camp fún wọn tí wọ́n ń sùn.
Refugee camp.
Refugee camp tí wọ́n ń sùn.
Àwọn náà máa bọ́ wọn.
So Àwọn náà máa bọ́ wọn. So títí tí wọ́n á fi wọ́n wá sọ fún yín wípé Western Union ó wà níbí, Ria transfer wà níbí, so ẹni tó bá fẹ́ gbowó kó pè kó gbowó, so láti máa tẹ̀síwájú.
Ìgbà tí wọ́n gbé yín lọ sí Boundary Costa Rica yẹn, ìgbésẹ̀ wo lẹ tún gbé?
boundary Costa Rica. Bẹ́ẹ̀ ni. Ẹ láti boundary Costa Rica ò nira bí other boundary, because òun àti Panama jọ wọnú ara ni. So ẹ lè wọ bẹ̀ kẹ́ padà jáde kẹ́ So ibẹ̀ yẹn wọ́n fi mọ́tò hàn wá pé mọ́tò tó ń lọ sí inú Costa Rica ní capital territory ibẹ̀. So àdẹ̀ tún wọ̀ wọ́n gbà tí wọ́n máa débẹ̀, ìrìn àjò yẹn ti ń sú mi, kò sọ́nà àbáyọ mọ́.
No going back.
So àtúwọ̀ mọ́tò. Mo rántí pé Costa Rica ni mo ti gbàgbé fóònù ibi tí mo jókòó sí, mo gbàgbé fóònù síbẹ̀. Mọ́tò tí ń lọ ni mo bá pe driver pé, "Ah, mo ti gbàgbé fóònù sínú ọ́fíìsì yìí." Wọ́n ní, "Ah, irú fóònù wo ni?" Mo sọ àlàyé fún wọn. Wọ́n ní kí n má worry. Ah, kí n má worry. Mo ní kán drop mi. Mo ní pé fóònù yẹn náà ni gbogbo information wà lórí ẹ̀. Ó ní kí n má worry. Bọ̀ sí àlẹ́nu, nígbà tí màá fi dé Honduras, fóònù mi ó ti gbà mí dé Honduras.
Fóònù yín ti ṣáájú yín dé.
Ó ti ṣáájú mi dé. Tí mo ṣe ń dé Honduras báyìí, wọ́n kàn fi fóònù mi lé mi lọ́wọ́. Mi ò mọ bọ́n ṣe ṣe o, mi ò mọ ṣe. Mo ń débẹ̀ báyìí, àti charger àti everything, wọ́n kó fún mi. So Honduras yẹn, àtúngbéra náà lọ Honduras. So a ní challenges náà ń bẹ. Àwọn immigration mú wa, wọ́n náà máa dá wa padà sẹ́yìn. Wọ́n tẹ̀ ń kó, wọ́n kọ́ kó wa wọgbó lọ. Ẹ̀rù ń bà pé àbọ̀n fẹ́ yànbọn fún wa ni. So wọ́n ṣáà wò pé wẹ́ wọ́n kó gbà tán kó wa wọgbó lọ, wọ́n á kó wa jáde. So wọ́n tún wá explain fún wa pé nǹkan táwọn ṣe ni wípé àwọn fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì àwọn mọ̀ wípé ẹ pa àwọn lé wa padà pé nǹkan kan ṣùgbọ́n náà.
Èdè wo làwọn ń sọ?
Honduras, Spanish náà ni. So
Ẹ tún gbọ́ Spanish?
Mo gbọ́ díẹ̀ díẹ̀ tó ló wọnú Portuguese. Bẹ́ẹ̀. So láti Honduras yẹn, bàtà tún débẹ̀, àtúngbéra ó di Guatemala.
Guatemala.
Bẹ́ẹ̀.
Èdè wo làwọn yẹn náà tún sọ?
Spanish. So láti Guatemala yẹn lé tẹ́ fi máa dé capital, tẹ́ fi máa dé state tá fi máa link Mexico, ẹ gbọ́dọ̀ nàrí sókè báyìí nínú mọ́tò.
Pọ́npọ́n náà fi kó yín ni?
Mọ́tò bíi bọ́ọ̀sì ni, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ tẹ̀rí mọ́lẹ̀ báyìí ni. Wọ́n gbọ́dọ̀ mọ̀ tí ìdẹ̀ ń ṣe rìn 12 hours. Ẹ gbọ́dọ̀ nàrí sókè rárá torí àwọn ọlọ́pàá pọ̀ lójú ọ̀nà.
Tí wọ́n bá rí orí yín.
Torí wọ́n á rí wa lásán báyìí, wàhálà ni. So bá a ṣe dé Guatemala yẹn, nígbà tó wá dé Guatemala, wọ́n ní ká sinmi bí o tó bá di ìdájí lọ́la la máa kó wa sọdá sí Mexico.
Ó ti láwọn kan tó pé iṣẹ́ tí wọ́n ní pàdé yín, gbowó lọ́wọ́ yín
Iṣẹ́ tí wọ́n kan pàdé wa. So link wà ń bẹ̀. So bàtà tó di àárọ̀ ọjọ́ kejì, wọ́n wá kó wa lọ sí etí omi kan. Etí omi wọ́n ti fún blomblom yẹn, ó ju gbogbo bíi lọ. So orí ẹ̀ la máa bọ́ sí.
Orí blomblom.
Blomblom, orí ẹ̀ la máa bọ́ sí, la máa jókòó, la máa fi sọdá sí other side tó jẹ́ side ti Mexico.
Orí
So bá ṣe wá sọdá sí other side yẹn, a bẹ̀rẹ̀ sí tẹ̀sẹ̀ mọ́rin. So a pàdé àwọn ọlọ́kadà kan, so wọ́n gbé wa, àwọn náà gbé wa dé Tapachula.
Tapachula.
Bẹ́ẹ̀, ní Mexico. So láti Tapachula yẹn láti gba permission, àmì permit tá a lè fi rìn nínú Mexico. So wọ́n wá sọ fún mi wípé ike ọdún kan, wọ́n máa fún wa ní ike ọdún kan, bọ́ ike yẹn, other state mo ti gbọ́dọ̀ lọ gbà. It's like pé mo wà níbi tí mo wà yìí báyìí nílé Ifẹ̀ kan, wá sọ wípé mo gbọ́dọ̀ lọ gba plastic ní Maiduguri.
Tó jẹ́ máa jẹ́ permit.
Tó máa jẹ́ permit tí mo lè fi rìn. So wọ́n fún mi ní temporary paper. So temporary paper yẹn mú láti mú lọ sí ìlú yẹn. Ìlú yẹn ni mo ti wá lọ gba Permit yẹn.
permit yẹn.
Mo rántí pé ibẹ̀ ni mo ti ṣe ọdún, ibẹ̀ ni mo ti happy new year 2002, 2022.
22.
Bẹ́ẹ̀ ni, 21 ni mo bẹ̀rẹ̀ ìrìn àjò. So 2022 ni mo, January ni mo gba permit yẹn. So kó tó di wípé mo wá lọ sí boundary America.
Nígbà tí wàá dé boundary America, ibo ń bẹ̀, ìwo náà àwọn boundary America?
Acuna.
Acuna.
Acuna yẹn ló lead sí Texas.
Nígbà tí ẹ dé ẹnubodè ibẹ̀ yẹn, àwọn aṣọ́bodè, àwọn ò
Ara àwọn boundary patrol, so wọ́n dẹ̀ pé wọ́n ní ṣàfẹ́ wọ Amẹ́ríkà ní àní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ká máa bọ̀.
Níjọ ń jẹ́ nírọ̀rùn.
Bẹ́ẹ̀ ni, kò wọ́n ní, "You want to enter America? Yes, come, come." Wọ́n dẹ̀ júwe ibi tá a máa gbà wọlé, a dẹ̀ wọlé. Wọ́n dẹ̀ ṣe wọlé, wọ́n dẹ̀ ti gbé van kan sílẹ̀. So wọ́n ní ká wọlé. Wọ́n rí pé tútù mú wa, ń gbọ̀n gan torí ìdájí ni. So Wọ́n tan heater fún wa, wá kó wa lọ sí camp.
Refugee camp.
Refugee camp. So refugee camp yẹn, ọjọ́ 3 mo lò ń bẹ̀. Ọjọ́ 3 yẹn bí ẹni pé èèyàn lógún ọdún ni, because kò sáyè àti ṣeré. Wọ́n fi barbed wire camp bẹ̀, kò dẹ̀ ju báyìí lọ. Èèyàn tó dẹ̀ wà ń bẹ̀ tó thousand. So bí ẹni pa ń sùn lérí ara wa ni. Ẹ̀ dẹ̀ lè jókòó, ẹ̀ máa sùn náà ni.
Ẹ lie down.
Wọ́n fún wa ní duvet tó thick gan tẹ̀lé fi borí, because òtútù ti pọ̀ jù. Òtútù yẹn ti òtútù tó lè méjì èèyàn di ni, ó ti pọ̀ jù, òtútù tó mú àwọn èèyàn gan.
Àwọn èèyàn kan gan.
Bẹ́ẹ̀ ni. So wọ́n kó duvet fún wa. Duvet yẹn pàṣíjọ fún mọ́ra yẹn náà ni ló ti help wa.
Heat yẹn, heat ara yín.
Yẹn.
Àtọkùnrin àtobìnrin sì ní.
Rárá o, àwọn separate àwọn obìnrin, káwọn obìnrin sínú ilé, àwa náà kó síta.
Ọkùnrin wà ń ta, obìnrin wà nínú ilé.
Nínú ilé. So wọ́n wá lọ, wọ́n wá tan central AC, central heater, wọ́n wá tàn sí tiwa. So Ó lè máa dòrò mú wa díẹ̀ díẹ̀ síbẹ̀.
Kó lè máa dòrú mú yín díẹ̀. Ipa ìka.
Kò ipá ẹ̀ ò ká rárá, ipá ẹ̀ kò ká rárá. So bẹ́ẹ̀ la wà. Bẹ̀rẹ̀ sí ṣe process yẹn ní kọ̀ọ̀kan, wọ́n á porúkọ yín. Oúnjẹ tó ń gbé wá kò tẹ̀ jọ pé èèyàn jẹun rárá, but ṣáà wò pé.
Irú àwọn oúnjẹ wo ni wọ́n fi ń bọ́?
Oúnjẹ mi ò tiẹ̀ mọ orúkọ tí mo lè pè oúnjẹ yẹn, mo ì mọ orúkọ tí mo lè pè. So la fi wà ń bẹ̀ fọ́ bọ́gbà tó wá di.
Ẹ lọ́jọ́ 3 ń bẹ̀.
Mo lọ́jọ́ 3 ń bẹ̀. Ọjọ́ kẹta yẹn, wọ́n ṣe interview kékeré fún mi. Sọ̀tàn tí màá dẹ̀ rí ni pọ́n porúkọ mi pé wọ́n kó mi lọ sí facility. Ìgbà tí wọ́n wá kó wa lọ sí facility yẹn, tó gbé mọ́tò tó máa gbé wa dé, ó ṣe di wípé wọ́n gbọ́dọ̀ fi handcuff sí wa ní lápá Àti lẹ́sẹ̀ ní ẹbí ọ̀daràn.
Bí ọ̀daràn.
Pẹ̀lú orí mi tí wàá wú, tí wọ́n á bú sẹ́kùn pé à ìran mi ò ṣẹ̀wọ̀n rí, kí wàá ló dé tí ilé ayé wa le tó báyìí, pé tó gun ilé ayé wa tó wà nira tó báyìí. Ah, mo wá ń wúra mi pé ah, ṣé mo ti wá délẹ́wọ̀n ni? Kí ni mo ṣe? Bọ̀ kò sí nǹkan tí mo lè ṣe mọ́. Mọ́tò yẹn rìn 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 fódìdí ọjọ́ kan kó tó dibi tí wọ́n ti máa gbé wa gun plane tàbí máa dé. Gbogbo orin tí mo ṣáà rìn nínú Amẹ́ríkà ṣá, pẹ̀lú fọlọ́, pẹ̀lú fọlọ́ sá.
Pẹ̀lú fọlọ́.
Adìyẹ bá lókun.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ó rà dẹ́dẹ́ dẹ́dẹ́.
Nígbà tí wọ́n kó yín dé tẹ́ ẹ̀gùn plane, wọ́n já yín sílẹ̀ ní airport.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀gùn plane.
Wọ́n tún wá fi mọ́tò míì kó wa ní airport lọ sínú
Plane yẹn, ibo ló gbé yín lọ? Ṣé ẹ mọ̀ ṣé ẹ dárúkọ
Ó gbé wa lọ sí Piazza, ó gbé wa lọ sí, mi ì rántí airport yẹn, but Piazza náà ń kó wa lọ ní South Texas. Bẹ́ẹ̀.
Ìgbà tẹ́ débẹ̀ ńkọ́?
Tàtà débẹ̀, wọ́n process wa.
Wọ́n yọ handcuff.
Wọ́n yọ handcuff, wọ́n ṣe medical, wọ́n test BP wa àtàwọn ọ̀kan. So wọ́n dẹ̀ ní ká, wọ́n dẹ̀ kó wa lọ sí inú hall kọ̀ọ̀kan. So inú hall yẹn la wà, àwọn agbóúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́.
Oúnjẹ tó dáa ni wọ́n ń fún yín ṣá.
Wọ́n ṣe oúnjẹ tó dáa torí mi ò kì í jẹ. Àwọn ọmọ other country tán wà ńbẹ̀, wọ́n máa sọ pé, "Thomas, eat," kí ọ̀tá mi má ní problem pé kí n jẹun. Wọ́n ní mi ò mọ̀ jẹ, gbogbo oúnjẹ mi ni máa fi ń tọrẹ fún wọn. Mo bẹ̀rẹ̀ sí í gbààwẹ̀. Mo kọ́kọ́ ń gbàdàgò 12. Nígbà tí mo rí wípé ah, nǹkan yóò fẹ́ easy, mo bẹ̀rẹ̀ aago 3. Ìgbà tí mo rí pé àlàbọ̀rùn dẹ̀wù, mo sọ di aago 6. Sọ́gbà tó yá, mo sọ di bíríbírí. So wọ́n á ní kí ló ṣe mí? Wọ́n ní kò sí nǹkan tó ṣe mí, mi ò mọ oúnjẹ yẹn jẹ ni. Wọ́n á kó gbà mí, wọ́n á kó wa jáde, á ní ká lọ gbá bọ̀, á ní ká lọ ṣe gbà.
Tó tún máa ń jẹ́ kẹ́ ẹ ṣeré.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ kó aṣọ bí aṣọ ẹlẹ́wọ̀n sí wa lọ́rùn. So ọdún mọ̀ nígbà tó dẹ̀ wá yá tí mo lóṣù 2 ní Piazza tí nǹkan ò gbà, wọ́n ṣe interview fún mi, wọ́n ní testimony ò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n lọ mú mi rí judge. Judge fárígá pé àfi tán bá deport mi. Ah, bẹ̀rẹ̀ sí sáré káàkiri. Mo gba lọ́ọ̀yà, àti mo gba lọ́ọ̀yà, ọ̀rẹ́ mi kan wà lọ́hùn Amẹ́ríkà, máa ń pè é Lẹ́kan Owóyọmí, máa pè é pé ah, ó gbìyànjú. Ah, ó ní mo gbọ́dọ̀ máa ríyàn bá sọ̀rọ̀ lójúmọ́.
Kí nǹkan má lọ ṣe mí. Á fi owó sí ẹnu ẹ̀rọ ẹ̀, torí owó tán fún wa, ń fún wa lówó lọ́sẹ̀.
Níbẹ̀.
Wọn owó yẹn wọ́n fi ń ṣe airtime fún wa. So wọ́n á kàn fún yín ní nọ́mbà yẹn, máa tẹ̀ sí airline àbí kí ló ń pè. So ẹ á ṣáà fi make call. So tí má ti pè wá rí pé káàdì mi kò tẹ̀ tó tán, á ti ra owó sí i látọ̀dọ̀ tiẹ̀. So tí máa ń pè automatically láì ní owó ń bẹ̀, ó máa dọ́dọ̀ ẹ̀. So á wá gbé, á bá mi sọ̀rọ̀. Tí máa pé àṣé mi ò ní disturb ẹ̀, bá ní à ta ló tún rí bá sọ̀rọ̀, èmi nìkan náà ni òun rí bá sọ̀rọ̀. So fẹ́ bá wife ẹ̀ sọ̀rọ̀ ni, a ní kí jẹ́ kó n connect ẹ̀. Á connect wife mi, máa sọ fún pé yá, lọ sí báyìí, lọ sí báyìí. So ó ṣèrànlọ́wọ́ púpọ̀ fún mi níbẹ̀. Àti a fẹ́ sọ̀rọ̀ lọ́ọ̀yà, ìwọ̀n náà ni mo rí bá sọ̀rọ̀ ní lọ́ọ̀yà. Ó ní ṣé ká gba lọ́ọ̀yà tó jẹ́ Nàìjíríà? Mo ní à, ìyẹn máa take time kẹ́ tó ríyàn tí wọ́n máa jẹ́ Nigerian lawyer. Èèyàn lọ́ọ̀yà kan máa ń wá sínú facility níbi tó dẹ̀ ṣe dáadáa, kó jẹ́ ká lò bá ṣe fún ẹni ẹ̀ lówó nìyẹn.
Èló?
$1,000.
Pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ ní ẹ.
Pẹ̀lú ìrànlọ́wọ́ ọ̀rẹ́ mi ẹ̀. So ó gbowó tán, kò ṣiṣẹ́ mọ́. Wọ́n á pe nọ́mbà ẹ̀, kò ní lọ. Tí n bá pọ̀ ọ̀rẹ́ mi sórí pa lòun ò rí pé, tí n bá pè kò ní gbé kọ́. Ó ṣe di gòbè nìyẹn. Nígbà tán dẹ̀ náà fẹ́ gbé mi kúrò ní Texas, kò wù mí kí n kúrò ńbẹ̀. Ẹ bá mi pè, kò gbé kọ́. Mo pè, kò gbé kọ́ mi.
Struggle yẹn, ọjọ́ mélòó ni?
Struggle eléyìí tí mo sọ yẹn, àní mo wà ní Piazza yẹn lóyún oṣù 2. So wọ́n gbé mi kúrò ní Piazza, wọ́n gbé mi lọ sí Michigan. Ní Michigan náà, mo lò oṣù 2 or 3 Michigan. So Bí Michigan tẹ̀ wá burú, àwọn ẹlẹ́wọ̀n pàtàkì náà kó síbẹ̀.
Bí ẹlẹ́wọ̀n náà ni o.
Àwọn ẹlẹ́wọ̀n pàápàá tó jẹ́ pé room kọ̀ọ̀kan, wọ́n ṣe room yẹn, èèyàn méjì ń bẹ̀, toilet ibi tẹ́ ti máa yàgbẹ́, tẹ́ ti máa ṣe ibẹ̀ náà ló wà. So wọ́n kàn lè kó yín wá sínú dorm kẹ́ ṣeré. Wọ́n dẹ̀ ti tó time kan, wá ti laago báyìí pé kẹ́ ẹ wọlé, ò gbọ́dọ̀ kẹ́yìn wọlé. Problem ni, wọ́n lè má jò jáde lọ́jọ́ 3. Kàn ṣáà ń wúra mi pé ah, kí ló dé? Ah, ẹ̀ tó la tó nírọ̀lẹ́ ò ní já sẹ́wọ̀n.
Àmín o.
Kò ní jẹ́ ká rógún ẹ̀wọ̀n. Kan sára ní mí, ara ní ọ̀tá mi. Ó gbàwẹ̀ gbàwẹ̀. Àwọn ọmọ Amẹ́ríkà tán sẹ̀ tí wọ́n wà tájọ wà nù dorm, ó máa sọ pé, "Thomas, what happened to you?" Ó máa sunkún sáà ni, màá máa sunkún sáà wọ́n pé kí ló ṣe é? Ńgbà tó wá béèrè case mi, kí ló ṣe é? Ó ní kan báyìí ló ṣe mí. Ó ní àà, ó lóun báyàwó òun jà ló jẹ́ kí wọ́n wá fóun síbì, pé àwọn kan á tún pamper mi pé it will be alright, don't worry kankan. Gbà mí dẹ̀rẹ̀ ẹ̀ mọ̀, àwọn máa ń mu nǹkan, orí ẹ̀ tún lè yí kó tún máa ṣe bákan sí mi. Màá gbàwẹ̀, ó tún lè sọ pé kí ló tí mi ò jẹun mọ́, kó má worry nípa tèmi, ìjẹun ṣe live life ẹni ẹ. BP mi wá kọjá, wá high kọjá normal. Ẹ̀rù ń bà wọ́n, wọn dẹ̀ fi mí sílẹ̀, torí pé ibi tí BP mi dé, kò ti dé ibi kú. Wọ́n lè wá wọn BP mi ní ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin láàrin ìṣẹ́jú 10, síbẹ̀ wọn fi mí sílẹ̀. Gbogbo ìyànjú tí wọ́n dẹ̀ lè ṣe, kọ lẹ́tà sáwọn ọmọ ìlú mi o, àwọn organisation ń bẹ̀, mo ké gbajarè kan gbà mí, wọn mi ì ríran lọ́wọ́ láti ibẹ̀, wọn ò jẹ́ ká ṣe kankan. So wọ́n dandan máa gbé mi wálé náà ni. So pàtó tẹ̀ tún wáyé, àwọn tí mo ṣoore fún nínú dorm yẹn náà tún fi mí ṣe ẹ̀yẹ́ láwọn tó jẹ́ Africa country. So because wọ́n á wò pé ah, pé Thomas, pé negative lọ́rọ̀ ẹ̀, pé wọ́n náà máa ṣe báyìí. But kí ni mistake tèmi ṣe ni pé language ìlú mi ló yẹ kí ni mo fẹ́ fi bá wọn sọ̀rọ̀. So àwọn ti gbọ́n, àwọn á sọ pé language àwọn ni àwọn fẹ́ lò. So tí wọ́n bá ti rẹ́ni tó máa interpret fún wọn, wọ́n ti wà positive. So àtọ́ni tèmi dẹ̀ bá sọ̀rọ̀, gbogbo English tí mo fi bá sọ̀rọ̀, ó turn it upside down. So tí mo ti wọ wàhálà yẹn ni. So láti Michigan, wọ́n gbé mi like another like bí 10 hours, wọ́n fi gbé mi lọ sí Virginia. Láti Virginia, wọ́n tún gbé mi ó di Louisiana. Láti Louisiana, wọ́n gbé mi lọ sí Dallas. So Dallas náà tó wá gbé mi wá sí Nàìjíríà padà.
Aláboyún yẹn ń kọ́?
Àwọn ti wọlé, wọ́n ti wọ Amẹ́ríkà tiwọn.
Àtọkọ?
Láàárín gbogbo ìgbà tí mo sọ 6 months, ó ti bímọ.
Àtọkọ?
Àtọkọ àtọmọ, tó ti bímọ míì, wọ́n ti wà lamẹ́ríkà. Àtúndẹ̀ nípa Amẹ́ríkà ò fẹ́ fọ̀ wọ́n Wọ́n kọjá lọ sí Canada. Canada náà was at present.
Ìrìn àjò ikú, Ọlọ́run mú yín yè nínú ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kò já síbi tẹ́ ẹ fẹ́. Nígbà tí wọ́n ní ó dá o, ẹ̀ ń padà bọ̀ nílé, báwo ni?
Àyà mi ga ni, because ó kàn dàbí pé bóyá tó possible kéèyàn para ẹ̀, because mo mọ̀ pé kí mo fẹ́ wá múlé, kò sí anything, kò sí ọ̀kan, kò nothing, kò sí anything tí mo fẹ́ wá dé bá.
Lẹ́yìn ọdún
Lẹ́yìn ọdún 4, over 4 years.
Tí aráalé gbà pé ọmọ àwọn, ọ̀rẹ́ àwọn ti wà nílùú òyìnbó,
Bẹ́ẹ̀.
tẹ́lòmíì tí ń rò pé ó tiẹ̀ láhùn látijọ́ tó ti lọ, kò fi nǹkan ránṣẹ́ sí mi, kò tiẹ̀ kí ń bá mi sọ̀rọ̀ mọ́, wọn ò mọ tẹ́ ń là kọjá lásìkò yẹn. Nígbà tí ẹ wọ ọkọ̀ ojú òfurufú, ẹ wọ plane direct ní láti Amẹ́ríkà àbí?
Direct láti direct, a ní stop over, but wọ́n kàn gba epo ní, wọ́n gbé epo ní Puerto Rico, wọ́n dẹ̀ gbé epo ní, nígbà orúkọ country yẹn sìn, Senegal. Bẹ́ẹ̀ni.
So wọ́n fi jà yín nígbà tí wàá dé kòńkọ́.
Nígbà tá a dé Èkó, ká tó dé Èkó, àwọn tó ń fi tiwa ń bẹ̀ wá pé ká jọ iṣẹ́ àwọn làwọn ń ṣe o, pé ká má ṣe anything tó funny sáwọn tá a bá dé ìlú wa o, because for that 17 hours, handcuff lọ́wọ́ lẹ́sẹ̀ náà ni.
Tẹ́lẹ̀ wà nínú plane.
Tá a dẹ̀ wà nínú plane, a fẹ́ jẹ, a fẹ́ mu, pẹ̀lú handcuff yẹn náà ni. Ṣùgbọ́n tí wọ́n wá rí pa a fẹ́ dèlú wa, wọ́n bá wa sọ̀rọ̀ kájọ sáré pé ṣé àwọn là ń ṣe làwọn ń ṣe, pé ká má ṣe anything tó lè hurt àwọn sáwọn sí wa, pé sẹ́ a rí pé àwọn tọ́jú wa kankan báwo, pé kò sí bọ́ọ̀lù ṣe bí ìlú bàbá náà ni wọ́n gbé wa bọ̀. Nígbà tá a lè délé, wọ́n ṣe land, wọ́n ti inform àwọn immigration wa pé à ń bọ̀.
Ẹ máa tọ́ ẹ̀yin mélòó tẹ́ wà nínú plane lọ́jọ́?
Àwa 14.
14.
Bẹ́ẹ̀.
Ọmọ Ìgbò?
Ọmọ Nàìjíríà 13.
ọmọ Yorùbá?
Ìgbò wà ń bẹ, Ìgbò ló pọ̀ jù.
Ọmọ Nàìjíríà 13, ẹnì kẹrin làwọn kọ́?
Nàìjíríà mẹ́ta.
Ok, mẹ́ta.
Àmì no, Yorùbá mẹ́ta. Àwọn other state 10. So ọmọ Guinea, ọmọ Equatorial Guinea ẹyọ kan.
Wọ́n tó dọ́nù náà padà wá sí.
Bẹ́ẹ̀.
Wọ́n ti sọ fún àwọn immigration Nàìjíríà pé
Pé à ń bọ̀, so wọ́n ti wá dúró. Wọ́n dẹ̀ ṣe dé, wọ́n pè wọ́n, so wọ́n kó fáìlì wa, wọ́n kó lé wọn lọ́wọ́. So àwọn náà wá kó wa lọ sọ́fíìsì láti ṣe interview pé láti mọ irú ẹ̀ṣẹ̀ tí Ẹnì kálukú ṣẹ̀.
oníkàlùkù ṣe.
Àtúndẹ̀ tá a débẹ̀, wọ́n ní pé wọ́n máa wá gbowó lọ́wọ́ wa. Èmi ò lówó tí mo fẹ́ fún yàn. Bóyá tí wọ́n bá dẹ̀ mo ti dé ìlú mi, tí wọ́n bá fẹ́ pa mí báyìí, kan kú kan pa mí. So pẹ̀lú ara kíkan ni mo fi ń sọ̀rọ̀. Àtúndẹ̀ dọ́dọ̀ mi, wọ́n ní pé yes, kí ni case mi? Mo ní mi ní case. Àbò lọ mo ṣe wá jẹ́, mo ní mo sọdá boundary ni, mo cross boundary lásán ni, àbí ṣó burú kéèyàn gbìyànjú ni? So wọ́n dẹ̀ sọ wọn kan mọ́, so tán dẹ̀ fi fi wálẹ̀ lọ́jọ́ yẹn.
Lára àwọn míì tí wọ́n kó wá yẹn, bóyá àwọn míì tó wù ọ̀daràn lọ́jọ́ wọ plane lọ́jọ́ yẹn. Nígbà tẹ́ dé, yóò tẹ́lò tó bá yín dé?
Sówó kankan tó bá mi dé Nàìjíríà, 1,000 lásán ò bá mi dé Nàìjíríà.
Nígbà tí wọ́n táwọn immigration ní kẹ́ ẹ máa lọ.
So àwọn ọmọ Yorùbá mẹ́ta tí mo méjì tí mo bá pàdé yẹn, mo ti bá wọn sọ̀rọ̀ pé ẹ̀yin èèyàn mi, pé ìgbà tí mo gbé díẹ̀ nu, inú mi dùn, mi rí láwùjọ tí mo ti dé, mi rí ẹni tí màá bá sọ̀rọ̀. Ọ̀bẹ mi ṣe wáyé bí ẹni pé ó ń lọ lélọ̀ kú ni o, pé kò sí kankan o, pé báyìí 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 lọ́rọ̀ mi ṣe jẹ́. Wọ́n wá ní pé à bàbá, kí n ṣáà ní sọ̀rọ̀, kí n ní sọ̀rọ̀. Wọ́n á ní kí n má wọlé, pé bá ṣe ń lọ, ẹ máa tẹ̀lé wa lọ ibi tá a máa dé sí, ká tẹ̀ ọkọ́ jọ dé síbẹ̀. So àwọn ọmọ tó ta máa ṣe fún wa. So mo tẹ̀lé wọn. Àwọn ọ̀rẹ́ wọn ti gba ibi kan sílẹ̀ fún wọn ní Àjà. So a wà nínú ilé yẹn, àwọn service house yẹn. So a wà nínú ilé yẹn. Wọ́n ọ̀rẹ́ wọn yẹn try gan fẹ́ pé ká lọ gérun, wọ́n ti kún because kò sí irun gígé láti bí oṣù 3 4. So kí n lọ gérun, then
Wọ́n lọ oúnjẹ, a jẹun. So ó ní SIM card, mo ní kò sí, tó bá dọ̀là wọn á register SIM card fún wa. Mo ní mo tiẹ̀ nídìí kan. So wọ́n bá gba ọmọ kan bá mi get kan, òun ni mo fi link àwọn èèyàn tó mo ti wà around. So ìgbà tó wá dọjọ́ kejì, ìkan nínú wọn tó ń lọ sí Ìbàdàn, so wá ní pé bàbá ẹ má worry o, àwọn kan pé wọ́n lọ sí Ìbàdàn ni, pé àwọn family wọn kọjá lọ sí Ìbàdàn, so wọ́n máa gbé wọn. So mo ṣe wá gbà méjì náà. Ìgbà tí mo wá dé Ìbàdàn ló wá fún mi $100. So tí ọ̀rẹ́ mi tí àjọ wá gbé ní Brazil, tí wọ́n á pè tí wọ́n á discover pé ó wà Nàìjíríà time yẹn, Ọlọ́run á lò fún wa tó ọmọ ìṣọ́.
Ìrìn àjò láti wá jíjẹ mímu káyé lè rọrùn lọ, òun ló tì yín dé àwọn ipò tó lágbára ní bèbè ikú wọ̀nyí. Wọ́n bá wá bi yín léèrè lénìí, bí èèyàn kan bá fẹ́ rìnrìn àjò, àwọn àmọ̀ràn wo lẹ́ fẹ́ fún onítọ̀hún?
Àwọn tó máa ń sọ fún wọn náà ni wípé kán wọ́nà bí wọ́n fẹ́ lọ kán tó lọ, kán mọ̀ nípa bí wọ́n fẹ́ lọ, kó tó di pé wọ́n lọ. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ìlú òyìnbó ni wọ́n ń gbé tí ó dẹ̀ jẹ́ wípé kò rọrùn rárá. So bí èèyàn bá tiẹ̀ fẹ́ rìnrìn àjò sílùú òyìnbó, better kí plane gbéyàn débi téèyàn bá ń lọ, ju pé kéèyàn máa ti inú igbó dé inú igbó. Ó jẹ́ nǹkan tó léwu tí ò bá ṣe pé Ọlọ́run lẹ́mìí gígùn títọ́ tí máa dé.
Lónìí, bí a bá ráwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n fẹ́ ràn yín lọ́wọ́, kí ni nǹkan tẹ́ ẹ máa béèrè fún?
Gbogbo ìrànlọ́wọ́ tí oníkálukú bá nípá ni mo faramọ́. Gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n bá mọ̀ pé ó lè mú kí ayé tún dùn gbé àti rí kíkorò ayé. Gbogbo ìrìnàjò tó bá lè mú ká rí dídùn, ká tún rí dídùn. Lóòótọ́ ọmọ aládùn máa wà lẹ́yìn ewúro. Èmi ò tí ì ṣe bẹ́ẹ̀ taste ẹ̀. So gbogbo ìrànlọ́wọ́ tán bá ready láti ṣe. Number one, ó wù mí kí n padà sórí stage fún iṣẹ́ mi. So a dúpẹ́ pé èèyàn kan náà ti ń sapá. So gbogbo ìrànlọ́wọ́ tí oníkálukú bá lè láti ṣe kálukú lápá.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ ìrànlọ́wọ́. A sì ń retí káwọn èèyàn dìde láti ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ti béèrè fún. Nígbà tí ẹ dé Nàìjíríà, ẹ lọ sí hospital?
Ah, mi ò lọ hospital.
Ẹ lọ ṣàyẹ̀wò ara, ṣe ìtọ́jú?
Mo tiẹ̀ lọ, èmi tí mi ò lè jáde pé mi ì ṣe rí. Mi ì ṣe rí àti má jáde lọ́jọ́ àti ìyàwó mi, so inú ilé ni mo máa ń wà.
Gbogbo àwọn egbò ẹsẹ̀ títan, gbogbo ẹ̀ ṣì wà ńbẹ̀ nígbà tẹ́ dé?
Gbogbo ẹsẹ̀ ó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni. Tí mo sì tàn lẹ́sùn máa bójú àràpà ẹ̀mí.
Ọdún wo lẹ padà sí Nàìjíríà yìí náà?
Mo padà sí Nàìjíríà ní 2022.
2022. Láti twenty 21 lẹ ti lọ.
21.
No, 2018 lẹ ti lọ.
No, láti 2018, bẹ́ẹ̀ ni sir.
Ẹ padà dé sí Nàìjíríà ní 2022.
2022.
Ó lágbára o. Ṣùgbọ́n gbogbo àwọn wàhálà yẹn kò dá àìsàn kankan sí yín lágọ̀ọ́ ara?
Mo ṣẹ̀ṣẹ̀ ń feel àwọn àìsàn kan kéékèèké báyìí ní ìjọba mọ̀ díẹ̀. Mo rí pé lẹ́nu bí oṣù kan síbí, mo ní BP.
Àwọn tẹ́ ẹ ti fara gbá lọ́hùn, àwọn ìrònú, ìbẹ̀rù, ìjáyà.
Mo ṣì ń lògùn sí gan báyìí because mi ò ní mọ reason mi ò ní sùn. So tó bá dẹ̀ ti di ọjọ́ kejì, everyday ni mo ní ẹ̀fọ́rí. So nǹkan tí
Ṣé ẹ ti wá bẹ̀rẹ̀ orin kíkọ padà ní Nàìjíríà? Ẹ ti ń ráwọn èèyàn tó ti ń pè yín díẹ̀díẹ̀?
Tí mo ti ń ráwọn èèyàn díẹ̀ díẹ̀ díẹ̀.
Ó ti láwọn
Because gbogbo àwọn ọmọ tá a kọ́ ní iṣẹ́ orin tí wọ́n ń dìde lágbo, gbogbo wọn ti dìde, wọ́n ti dolórin.
Ó ti lọ.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn customer mi ló jẹ́ wípé wọ́n ti tún láwọn ẹlòmíì tí wọ́n ń lò. So
Nígbà tí ẹ wà Nàìjíríà, ẹ ti máa kọ oríṣiríṣi orin.
Ṣe record 6 sí 7.
Kí ni àkọ́kọ́?
Àkọ́kọ́ ni Á Dára Fún Mi.
Dára Fún Mi. Èwo lẹ like jù nínú àwọn album tẹ́ ṣe?
Well, album tí mo like Possibility. Mo lè wá like eléyìí tí mo ṣe gbà mo dé Nàìjíríà. Mo pè é ní Upgrade. Inú ọwọ́ immigration ni mo wà ní mo ti compose orin yẹn.
Báwo lẹ ṣe kọ́?
Mọ̀ nígbà tí mo wà lọ́wọ́ immigration, gbogbo nǹkan tó wà lọ́kàn mi ni wípé wọ́n máa fi mí sílẹ̀ fọ́rọ̀ máa já sáyọ̀. So, orin ọpẹ́.
Ìyẹn l'Amẹ́ríkà.
Lamẹ́ríkà. So orin ọpẹ́ nìkan ni mo compose.
Ṣé ẹ lè kọrin yẹn fún wa?
Mo compose kan, mo mú orin yẹn lára àwọn bàbá wa àgbà tí wọ́n ti kọrin sẹ́yìn. Mo kọ̀ change ẹ̀ díẹ̀. Orin yẹn ní: ijó ń bẹ lẹ́sẹ̀ mi o, ayọ̀ ń bẹ lọ́kàn mi o, ẹlẹ́dàá mi ò máa mà ṣe o, ó ti mú mi jèrè o. So mo believe pé ó máa bọ́ sí èrè, ó máa bọ́ sáyọ̀. So inú àpèsè yẹn náà ni mo ti kọ ìṣòro. So side ẹ̀kan sọ wípé Ọlọ́run jọ mí lójú, jọ mí lójú, jọ mí lójú jọjọ. Bàbá jọ mí lójú, jọ mí lójú, jọ mí lójú gidi gan. Gbogbo ìmọ̀ta nínú ayé mi, bàbá ti sọ dasán o. Elédùmarè bàbá, mo wá dúpẹ́. Ṣùgbọ́n tí mo wá fẹ́ parí yẹn, mo wá sọ wípé mélòó mélòó ni mo rò yóò nínú oore rẹ, oore rírí jẹ, rírí ṣe àti mímu. Mélòó mélòó ni mo rò yóò nínú oore rẹ. Ayé rò pó ti tán, Ọlọ́run ló gbérànwọ́ dìde. Mélòó mélòó ni mo rò yóò nínú oore rẹ. Mo ti rìn lórí omi, lórí ilẹ̀, lórí òfurufú. Mélòó mélòó ni mo rò yóò nínú oore rẹ. Mo ṣáà fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó tọ́pẹ́ nítorí pé nígbà tí ẹ wà nínú àfonífojì nínú igbó, ẹ lè rí àwọn èèyàn tí wọ́n ti kú síbẹ̀, ẹ̀yin lọ, ẹ̀yin bọ̀, ẹ ò sì bọ́mọ jẹ́. Wọn ò dá yín padà pé bóyá ẹ pààyàn tàbí ẹ jalè tàbí ẹ gbé oògùn olóró, ṣùgbọ́n nítorí pé ẹ ń làkàkà láti wá ibi tílẹ̀ gbé lọ́ra ni. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ á ní ẹ ò rìn bó ṣe tọ́, àmọ́ síbẹ̀ náà nínú gbogbo ká máa dúpẹ́. Ìyẹn jẹ́ ẹ̀kọ́ àti ìrírí fún àwọn míì tí wọ́n bá fẹ́ rìnrìn àjò láti lè fara balẹ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ta dúkìá ẹ̀ tí ń bẹ nílé, ó ta ilé iṣẹ́, ó ta mọ́tò, ó ta lé láti rìnrìn àjò lọ. Kò sí tó burú, àwọn míì ṣe bẹ́ẹ̀ tí ó pàpà di ìròyìn ayọ̀ torí pé ó já síbi tó já sí ló ṣe ń jẹ́ ẹ̀dùn ọkàn. Lára àwọn tẹ́ ẹ jọ lọ, ẹni míì ti wà ní Canada tí wọ́n ti ń tẹ̀síwájú, èmi wà l'Amẹ́ríkà síbẹ̀, ṣùgbọ́n síbẹ̀ náà àyè ọpẹ́ yọ. Mo sì mọ̀ pé ẹ ó tún dúpẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká farabalẹ̀ jẹ̀gbádùn orin wọn díẹ̀ láàrin ìṣẹ́jú kan, kẹ́ ẹ gbádùn orin wọn, kẹ́ ẹ lè rí bí wọ́n ti lẹ́bùn sí.
Àdúrà mi ti gbà, mo ti ré sí ayọ̀ gbà, mo ti gbóhùn àṣẹ. Òun ló ní kí n má bẹ̀rù, àní kí n má fòyà, kí n kọrin ìyìn. Àdúrà mi gbà ó.
Àdúrà mi ti gbà, mo ti rẹ́ sí ayọ̀, mo ti gbóhùn àṣẹ. Òun ló ní kí n má bẹ̀rù, àní kí n má fòyà, kí n kọrin ìyìn.
Àdúrà mi gbà ó, mo ti ré sí ayọ̀ gbà, mo ti gbóhùn àṣẹ o. Òun ló ní kí n má bẹ̀rù, àní kí n má fòyà, kí n kọrin ìyìn. Àdúrà mi gbà ó.
Àdúrà mi ti gbà, mo ti rẹ́ sí ayọ̀, mo ti gbóhùn àṣẹ. Òun ló ní kí n má bẹ̀rù, àní kí n má fòyà, kí n kọrin ìyìn.
Elédùmarè òun ló gbọ́rọ̀ mi gòkè tí mo dẹni ìyanu. Gbogbo èrò tí ọ̀tá ń gbà òfo ló já sí bàbá, mo máa dúpẹ́ oore, àdúrà mi gbà ó.
Àdúrà mi ti gbà, mo ti rẹ́ sí ayọ̀, mo ti gbóhùn àṣẹ.
Ohun àṣẹ o.
Òun ló ní kí n má bẹ̀rù, àní kí n má fòyà, kí n kọrin ìyìn.
Àdúrà tí mo gbà ní kọ̀kọ̀, èsì ẹ̀rẹ́ bàbá ti dá mi lóhùn o. Mo fi omijé fún irúgbìn, ẹ bá mi yọ̀ pé mo ń fayọ̀ ká. Àdúrà mi gbà o.
Àdúrà mi ti gbà, mo ti rẹ́ sí Ó ti gbóhùn àṣẹ.
Ti rèé sí ayọ̀. Ah.
Òun ló ní kí n má bẹ̀rù, àní kí n má fòyà, kí n kọrin yìí.
Ohun gbogbo tó ń jà ọ́ láyà, ṣáàtì gbàgbọ́ wípé yìí ó dé òpin. Níwọ̀n ìgbà tí o ti ní Jésù, mọ̀ dájú pé ojú wa ṣẹ́gun lọ. Ṣé àdúrà rẹ̀ gbà ọ́?
Ẹ̀yin tẹ́ ẹ ní ohun tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ní patí, ẹ fẹ́ ẹ láyẹyẹ tó ń bọ̀ lọ́nà, ọ̀nà tẹ́ ẹ tún lè gbà ràn wọ́n lọ́wọ́ náà ni pé ẹ pè wọ́n síbi ayẹyẹ yín, kẹ́ ẹ fowó ńlá pè wọ́n kí wọ́n wá kọrin fún yín lórílẹ̀‐èdè yòówù kẹ́ wà kẹ́ ẹ ti fẹ́ ṣe é, ìlú yòówù kẹ́ ẹ ti fẹ́ ṣènáwó, ẹ láǹfààní àti pè wọ́n. Wọ́n á pè fóònù nọ́mbà wọn àti account number wọn so that ẹ̀yin tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti náwó ìrànlọ́wọ́ sí wọn, tó bá jẹ́ nípa tówó ni, ẹ lè ṣe. Ẹ lè pe account number yín àti fóònù nọ́mbà yín.
Phone number mi 08038148121, 08038148121. Account number 0037197381, GTB.
Kí lorúkọ tí yóò gbé lórí?
Ọlátúnjí Abíọ́dún Thomas.
Ọlátúnjí Abíọ́dún Thomas, GT Bank.
GT Bank.
Ẹ pé account number yẹn.
0037197381, GTB, Ọlátúnjí Abíọ́dún Thomas. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣe púpọ̀, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, bẹ́ẹ̀ ti máa ń náwó ìrànlọ́wọ́ sí àwọn èèyàn tí a bá gbé wá sí ìkànnì wa. A tún nígbàgbọ́ pé ẹ ó tún ṣe bẹ́ẹ̀ tí máa ń ṣe tẹ́lẹ̀. Ọlọ́run aláàánú yóò sì mọ bùsápò tẹ̀yìn náà. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +23470318 54347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.